الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Mo kí Ọlọ́run, mo kí aná Muhammad, gbogbo yẹn àlùfáà wa la kí, gbogbo yẹn pásítọ̀ náà la kí. Mo kí wa kú ọlá Jímọ̀ ìní, èmi wá ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé àti láàyè. Mo kí bàbá wa olóríire, ọba tiwa gangan, ọba wa dà, ọba wa rèé, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí o. Ọlọ́mọṣẹ́ jẹ́ kí ẹ̀mí ọba ogun. Bàbá Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ọlọ́run bá wa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín, kó dáàbò ẹ̀bùn yín. Ọlọ́run ti fi lọ́kàn balẹ̀, ó tún wá fi lọ́kàn balẹ̀ jù báyìí lọ. Ọlọ́run máa fi nǹkan ṣàláfíà yín. Bàbá ọba Ghandi Afọlábí Ọláoyè, pẹ̀lú ògo Ọlọ́run, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, kò ní dàrú lórí yín, kò ní dàrú nígbà tẹ́ bá tún sí mọ́. Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ yín, yóò dáàbò ẹ̀bùn yín kárin yẹ ká dàrú. Bọ́lọ́run ti fi ààbò rẹ̀ tó fi sánmà bo ayé, tó fi sánmà tó tún fi bo ara rẹ̀ náà. Ẹ̀gbọ́, ó fi sánmà kọ́fà ayé, sánmà náà lọ́lọ́run tó fi kọ́fà ara rẹ̀ lẹ́nìkan fi rí Ọlọ́run. Pẹ̀lú ògbọ́n Ọlọ́run bàbá, Ọlọ́run bá wa dáàbò ẹ̀bùn yín, apá ọ̀tá ò ní ká yín, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, yóò fi lọ́kàn balẹ̀ fún yín. Gbogbo àwọn tí bá ń gbèrò pé kí ìlú yẹn ọmọ balẹ̀, kí ìlú yẹn ọmọ tòrò, báwọn fi ìlú yẹn dà yín láàmú, Ọlọ́run bá wa mú wọn kún lẹ̀. Ẹ má balẹ̀ túbá, Ọlọ́run mú wọn kún lẹ̀. Gbogbo àwọn tó bá lóun fẹ́ fi Ògbómọ̀ṣọ́ dà yín láàmú, ọba kábíyèsí, ọba Ghandi Afọlábí Ọláoyè, ọba kábíyèsí, òun fẹ́ fi ìlú dà yín láàmú, òun fẹ́ da ìlú mọ́ yín lórí, ó fẹ́ da ìlú mọ́ yín lórí. Ọlọ́run bá wa gbéṣẹ́ fún un kó tú àṣírí ẹ̀ fáyé. Ọlọ́run kó mú okó ńlẹ̀, bí ó bá ti lè túbá, Ọlọ́run kó mú okó ńlẹ̀ fún yín. Ẹ sẹ́rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, mo kí Olóríire TV gan, bàbá research, kò ní bàjẹ́ fún yín. Mo sọ̀rọ̀ kan, mo ní èmi ò ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́kàn mi, ọ̀rọ̀ lù mí, àlàáfíà lù mí, ìpìtẹ́ sọ̀hún, àpèrè sọ̀hún yẹn ńlọ́kàn àwa. Ẹ gbọ́, bẹ́ẹ̀ sì ni kẹ́nìkan ó mọ̀ wá fi ọ̀rọ̀ kankan dá ẹ̀jẹ̀ ẹ̀sìn sílẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Àwọn bàbá wa, àwọn àfáà wa l'Ógbómọ̀ṣọ́, wọn ò ṣe tán àti bẹ́ẹ̀ níbọ̀dì jàjà ẹ̀sìn. Ẹ má wàá fi ìjà ẹ̀sìn, ẹ má wàá fi dògbómọ̀ṣọ́ rú nítọ́kàn mí nù. Lẹ́gbẹ̀ẹ́ yòókù ẹgbẹ́ lẹ́yìn lè jáde kankan máa sọ̀rọ̀ tí ò nítumọ̀ gan, kò kan èmi, kò sọ́ọ̀tò nítumọ̀, àmọ́ gbogbo ọ̀rọ̀ kọ́lé mi máa ń sọ. Tí èyí bá ti sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ lè rí kí n post. Ẹ tí èèyàn bá ti bú kábíyèsí, tí ò bú wọn bàbá l'Ógbómọ̀ṣọ́, tí ò sì ta àbùkù sílùú bàbá mi, ìyìn lè jáde. Kò sí ti fẹ́ wá ṣe, kò sí nǹkan tí fẹ́ wá ṣe online. Àwọn tí wọ́n, àwọn tọ́lọ́run fi yún rán, Ọlọ́run ní jó bàjẹ́, tó yẹ pé ṣe tí wọ́n ní kí wọ́n ṣe. Bàbá wa Olóríire TV, ká tó sòòsà ni àwọn tí ń sòòsà ká yẹn kún ẹ̀wọ́. Saidi Alimi Ajiboye, thank you very much, ẹ ṣeun gan. Ẹ bá mi ṣe program yìí, ẹ dákun, ọwọ́ ìjọba ti wọlé, ọwọ́ ìjọba wà ń bí torí tọ́lọ́run tàná Muhammad, ẹ bá mi ṣe program yìí. Àwọn èèyàn, ẹ̀rù ń bà àwọn èèyàn lórí kíni? Lórí àwọn false, àwọn message, àwọn tí ò sí ń bẹ̀ táwọn èèyàn ń sọ. Gbogbo èèyàn, ẹ mọ̀ tẹ́ mọ̀ wí lórí Facebook o. Ẹ̀yin náà mọ̀ pé a fẹ́ ṣe carnival. Wàhálà carnival yìí, bàbá ọba Ghandi ti ń ṣe láti last year. Wọ́n ti parí last year báyìí náà ni wọ́n tún ti rìnrìn míì. Ẹ̀yin kan wá fẹ́ fi ìbẹ̀rù bàjẹ́. Mo ń sọ fún bàbá mi kan, wọn sí Nàìjíríà, mo ní kò sí l'Ògbómọ̀ṣọ́, kò sí wàhálà kankan l'Ógbómọ̀ṣọ́ o. Gbogbo wàhálà orí Facebook náà ló ti mọ. Kò sí wàhálà kankan l'Ógbómọ̀ṣọ́, kò sí problem kankan l'Ógbómọ̀ṣọ́. As in, àlàáfíà wà ń bẹ púpọ̀, gbogbo kan lọ bó ti yẹ kó lọ l'Ógbómọ̀ṣọ́. Kò sí pé ẹ mọ́ rìn, kò sí pé ẹnìkan jàjà kan, wàláì kò sí nǹkan kan. Gbogbo àwa tí a bá ń bọ̀ wálé ní carnival, ẹ ká fi ọkàn balẹ̀ o. Ẹ ká ṣe kí ni? Ká fi ọkàn balẹ̀ o. Kò sí wàhálà kankan o. Ẹ gbọ́, wàláhì tàláhì súnmílà àṣìṣ, kò sí wàhálà kankan l'Ógbómọ̀ṣọ́. Ẹ mọ́ tó bọ́ lóko Ọlọ́run, ẹni bá ní wàhálà ń bẹ l'Ógbómọ̀ṣọ́, ẹ kó ṣe fídíò, ẹ kó send ẹ̀ sí wa. Inú mi dùn pé lórí clear ọ̀rọ̀ kan láàárọ̀ yìí. Kọ́lá níjọ́ tí n bá ti pa àwọn èèyàn mi ṣe live, èmi ìfẹ́ ṣe live níjọ́ náà pé torí pé ibì kan náà là ń tukọ̀ wá sí, kó má bàjẹ́ gbogbo wá wà fún. Ẹ bá mi ṣe àbúrò mi yẹn, dákun. À ń múra carnival l'Ógbómọ̀ṣọ́, ìgbà wọn lẹ́yìn kan wá ń jáde tẹ́ ń pariwo kidnapper, ẹ̀yìn kan wá ń jáde ẹ̀ ń pariwo kidnapper. Ibo ni kidnapper ń bẹ? Ṣé rí ọmọ tí wọ́n lọ jáde tó lọ kidnap rẹ̀? Ẹ má ọmọ yẹn má filẹ̀ o. Tí èdè ẹ̀yìn carnival, ẹ má filẹ̀, ẹ má filẹ̀, ẹ má ba ìlú jẹ́ mọ́ bàbá kábíyèsí lórí. Bàbá yẹn ń gbìyànjú ju kẹ́ máa fi àwọn nǹkan tí ò ṣe máa fi dábẹ́ dáṣẹ́ wọn nù lọ. Sẹ́yìn náà gbàdúrà kẹ́ máa ṣe wàhálà lórí nǹkan kí nǹkan máa bọ́ sí rọrùn. Ní last year tá a fẹ́ ṣe carnival, níta ẹ ṣe ni pé ẹ lọ bá gọ́fúnmẹ́ǹtì ká má jẹ́ àárí ṣe títa fẹ́ lò, ká má jẹ́ àárí lò. Ṣé yí ẹ̀ yìí ẹ fẹ́ mú ìbẹ̀rù fáwọn èèyàn pé ẹ má ẹ pé wọ́n jiyàn gbé? Níbo wọ́n ti ń jiyàn gbé? Ẹ̀yin agbófinró l'Ógbómọ̀ṣọ́, ó yá commander, adúpẹ́ fún yín o lọ́wọ́ yín gidigidi. Ẹ Bí yẹn bá bí àwọn security ò bá ti slack, ọkàn wọ́n balẹ̀. Ẹ get àwọn sẹ́tẹ̀ ṣe láti fi jẹ́ káwọn èèyàn mọ̀ pé l'Ógbómọ̀ṣọ́ o, kò sí ń jẹ́ kidnapper. Ọ̀la ni fẹ́ ṣe live, ọ̀la gangan ni fẹ́ ṣe live. Ẹ mo kàn eléyìí, mo kàn sáré wá clear rẹ̀ ni. Mo láwọn ọ̀rọ̀ tí n fẹ́ sọ. Ẹ ìjọba ẹjọ́ tó bá ṣe léyìn tèmi ti ta kámẹ́rà, ẹ gbà pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ àtẹ̀rẹ̀ àpèrè sọ̀n lọ́ bá mi. Gbogbo ọ̀nà tí àbùkù bá fi náà kan Ògbómọ̀ṣọ́ àti mùsùlùmí Ògbómọ̀ṣọ́ o àti Kìrìsìtẹ́nì oníṣẹ̀ṣe o, tí àbùkù bá fi náà kàn wá, ìtẹ̀mí wà fún un. Mo kí àwọn àyímọ̀ l'Ógbómọ̀ṣọ́ o, wọ́n ṣe dáadáa gan, wọn ò fi síbì kan, wọ́n dúró, wọ́n ṣe bí ọmọ ọkọ. Gbogbo aspect ni wọ́n jà fún, ni wọ́n sọ aspect pé ẹ má da ẹ̀sìn rú, wọ́n dúró síbẹ̀. Aspect pé àpèrè sọ̀hún ẹ ní bá àpèrè yẹn jẹ́, wọ́n dúró síbẹ̀. Aspect pé àbàbà Ológbòmọ̀ṣọ́ ẹ ní máa bú wọn, wọ́n dúró síbẹ̀. Aspect wípé kọ́dà blogger kan ò lè jáde kọ́ máa ní pé ẹ̀yin àfa, wọ́n dúró síbẹ̀, kò ní bàjẹ́ fún yín. So kò sí wàhálà l'Ógbómọ̀ṣọ́ o, wàláhí tàláì. Bá mi Olúṣọlá, àmọ́ sọ fún yín plan work ni. Gbogbo ẹni tí wọ́n ti gbọ́ ni wọ́n ṣe l'Ógbómọ̀ṣọ́, ẹ gbọ́ ni ogun òjàjà gbogbo Ògbómọ̀ṣọ́ rí, ogun òsèlè jà wá. Èyí tá a sì ń já òun náà, ogun Facebook mọ̀ ni, ogun Facebook mọ̀ là ń já, kò máa dé ìlú. Ẹ bá dógbòmọ̀ṣọ́ nísìnyí báyìí nísìnyí, ìdá sí ń jẹ àmàlà ọba kọ́dà gan tó bá dógbòmọ̀ṣọ́ nísìnyí báyìí nísìnyí, yóò mọ̀ wò pé ah, ibi wọn ní wàhálà ń ṣẹlẹ̀ tó gbé ò lè rí tó bá gbọ́ gbà ó l'Ógbómọ̀ṣọ́ gbà ó, bóyá mọ́tò lọ gbára wọn. Ẹ tó bá gbọ́ síbọ̀ pa ó, wọn bá wọn bá ń gà ní. Ìbí ìlú bàbá tiwa, ìbí ìlú wa ni, ìlú tó wọn forí wa sọlẹ̀ sí ni. Ẹ má kó ìjáyà báwọn ènìyàn, ẹ má kó ẹrù báwọn ènìyàn. Ògbómọ̀ṣọ́ kò sí wàhálà kankan. Ọba Ghandi ń bẹ láàfin tí wọ́n ń ṣe, àwọn olóyè ń bẹ láàfin tí wọ́n ń ṣèlú tí ò sí wàhálà. Àwọn Kìrìsìtẹ́nì ń lọ ṣọ́ọ̀ṣì wọn nírọ̀rùn tí ò sí wàhálà kankan. Àwọn mùsùlùmí náà ń lọ sí mọ́ṣáláṣí wọn. Ẹni ní Jímọ̀ nísìn, ẹ bá gbogbo èèyàn tí ó mọ̀ ṣe tiẹ̀ láì sí wàhálà ni. So kò sí pírọ́blẹ́mù kankan l'Ógbómọ̀ṣọ́ o, kò sí pírọ́blẹ́mù o. Ẹni bá fa gbùrùgbùrù ó fa gbó fún l'Ógbómọ̀ṣọ́ o. Ẹni bá tọ́pọ̀ fẹ́ dá wàhálà lẹ̀, yóò bá rẹ̀ kiri máa ń jẹ́ ni. Bọ́lọ́ fẹ́ dá wàhálà kankan l'Ógbómọ̀ṣọ́, ó bá rẹ̀ ibi tó ti lérò. So ẹ má dá ẹ̀yà àwọn ènìyàn, ẹ má fi tí ò sí ń bẹ̀, ẹ má dasẹ̀ bàbá ọba Ghandi, ẹ má dàrú, ẹ má dànù. Wàhálà yín ti pọ̀jù l'Ógbómọ̀ṣọ́ yẹn èèyàn, wàhálà yín pọ̀. Kí ló lẹ fẹ́ gbà mí wàhálà? Kí lẹ gbà ń bẹ̀? Bàbá yìí, bàbá ọba Ghandi yìí wá ní tí wọ́n ń ṣe yìí, wọ́n ń ṣe. Bàbá mi kan bá mi sọ̀rọ̀ lánàá, wọ́n ní àwọn bàbá tiwa nìyẹn, àwọn máa ń fún wa mọ̀ràn. Wọ́n ní àáfà táwọn bá jẹ́ àwọn ni àwọn ní kí wọ́n sún prógrámù yẹn, kí wọ́n sún sí yí ẹ̀mí. Mo ní bàbá mi kò sí nǹkan kan. Wọ́n ní gbogbo tẹ́yìn rí òun ìdàndàn orí afẹ́fẹ́ lásán ni, kò sí wàhálà kankan, kò sẹ́nìkan tí ó fa wàhálà l'Ógbómọ̀ṣọ́. Kò sẹ́nì kankan tí ó fa wàhálà. Gbogbo ọ̀nà wàhálà ni bàbá kábíyèsí ti dí. Bàbá yẹn, Ọlọ́run ní dá wọn láàmú. Ní ìjọ táwọn yẹn sọ fún wọn pé kábíyèsí ẹ lè sọ̀rọ̀ ni, bàbá yẹn dákẹ́. Wọ́n mọ̀ pé báwọn bá sọ̀rọ̀, ẹ máa hẹ́ńtà, ẹ fi ẹ hẹ́ńtà ìlú. Bàbá yẹn àìsọ̀rọ̀ wọn torí Ògbómọ̀ṣọ́ ni o, ìmọ̀ gba èébú wọn mọ́ra torí ìlú náà ni o. Bàbá yẹn ọgọ́ wọ́n sì mọ tó yẹ wọ́n ṣe.
Ọba wo ló lè dán wò, ló lè mú mọ́ra tí wọ́n tẹ́ mọ́ pariwo lé lórí nínú ìlú rẹ̀ náà tí ò ní ṣe sọ̀rọ̀ wọn torí wa náà ni. Kí wàhálà má ṣẹlẹ̀, wàhálà tí ọba yẹn wá ń dọ́ọ̀jì tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀, ẹ̀yin kan ẹ má fẹnu pé wàhálà sí fún wa lọ́rùn. Wọn ò jíyàn gbé o. Ẹ rí i pé ọmọ nǹkan tán náà jí gbé ń jò ní ẹni tó kọ́ jáde ní wọ́n jíyàn gbé, wọ́n ti gbé, wọ́n tó ti jùlẹ̀ nípa pé tọ́ nítorí sọ wọn mọ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ́ wọ́n ní ni ọmọ tó tún wá náà jẹ́ pé òun náà ṣe kíní kan àtúntì lára ẹni sìn pé wọ́n lóun náà wọ́n ní òun náà wọ́n ti àrẹ́sì ẹ̀ pé ṣé ìwọ ló tún lọ jírí ẹ gbé. Nítorí wá dùn mí ni pé ọmọ yẹn Christian ni, ntí ó jẹ́ kọ́rọ̀ yanjú ni ká ní mùsùlùmí ni. Ẹ ti lóṣù sàmì dàgbé tọ ẹ kábíyèsí. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run jẹ́ kí bàbá yẹn, ọba Ghandi, Ọlọ́run kò ní dàlá káyín láàmú. Ká ní pé mùsùlùmí kan náà jí gbé ní lọ́sẹ̀ tó ṣe yẹn, wọ́n ti máa yí mọ́rọ̀ tí ó yẹ kí wọ́n yí mọ́. Ṣùgbọ́n mọ̀ pé bó jẹ́ ọmọ ẹ ló rán ara rẹ̀ ńṣẹ́ ni o, bó jẹ́ wọ́n rán ni àwọn tí wọ́n máa ń bí yẹn ó bí, yóò sì jẹ́ fún àwọn tí yẹn máa ń jẹ́wọ́ fún. Ògbómọ̀ṣọ́, àlàáfíà wà l'Ógbómọ̀ṣọ́, kò sí wàhálà l'Ógbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ wá sí carnival, ẹ fọkàn yín balẹ̀ o. Ìlú bàbá yín ni o, ẹ gbọ́, ìlú bàbá yín ni o. Ẹ wọ́n sì ní ilé bàbá ọmọ kan kì í bọ́mọ lẹ́rù. Mo gbàdúrà fún yín, gbogbo yín tẹ́ ń bọ̀ wá láti òkè òkun ni, àti ilẹ̀ Haúsá ni, ìsàlẹ̀ òkun ni, àìgbé òkun ni, ọ̀tún òkun àtòsí òkun, gbogbo ibikíbi tó kó wá wá ti fẹ́ wá, Ọlọ́run ó fi ìṣọ́ ẹ̀ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Kò ní fi kánífà yẹn sọ ọba Ghandi lẹ́nu, kò ní fi kánífà yẹn, kò ní fi sọ ìlú Ògbómọ̀ṣọ́ lẹ́nu. Kíní kan la mọ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń sáré kí ọba kójú ó ti ọba, bóyá ẹ mọ̀ pé ọba kọ́ lẹ fẹ́ dójú tì, ẹ fẹ́ dójú tì ìlú fúnra rẹ̀ ni. Torí ọba yẹn dá dúró tẹ́lẹ̀, ọba yẹn ti ń dáyé wọn ṣe, ọba tó ti ráyè ṣe already, tọ́lọ́run ti gbà fún, Ọlọ́run ti gbà fún ọba yẹn. Kẹ́ ẹ tó wá ní òun ládé tọ́ sí, ẹgbẹ́ ẹrù lé ẹgbẹ́ ẹrù ìlú lé ọba yẹn lórí, ẹrù ìlú lọ́ba yẹn rù sórí, nígbà tí ń pè wọ́n ní ọba. So bẹ́ẹ̀ bá lẹ́bẹ̀ẹ́ fara ní ọba yẹn, ọba kọ́ lẹ́bẹ̀ẹ́ fara ní o, ẹ bẹ́ẹ̀ fara ní ìlú fúnra rẹ̀. Ẹ fẹ́ kí ìlú ó tẹ̀síwájú torí ọba ti ga already. Ọba Ghandi, Ọlọ́run ti ṣàánú ọba Ghandi, Ọlọ́run ti gbé wọn ga, wọ́n ti àwọn náà ti ṣiṣẹ́, wọ́n ti ń jèrè iṣẹ́ wọn. Ìlú ni wọ́n ń ṣe lọ́wọ́ báyìí, ìlú ni ọba ń sìn lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń sá eré kọ́mọ́tò, ẹ fẹ́ kí ìlú ó dàgbà sókè nù. Nígbà táwọn tó fẹ́ wá sílé tí wọ́n fẹ́ tún kórìíre wá, tẹ̀ ń dẹ́rù bà wọ́n. Ẹ́ àwọn tó fẹ́ wá sílé táwọn àwọn ọmọ ìlú, bàbá mi yẹn mo ń sọ fún wọn pé ìdí tí bàbá Ghandi fi gbé kánífà yẹn kalẹ̀ ni pé torí pé bóyá àbí bàbá yẹn ráyè pàtì àbí wọ́n ráyè eré kọ́nù, ṣùgbọ́n ó pé avenue táwọn lè fi jẹ́ kí gbogbo àwọn tí wọ́n ti jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n wà ń ta tán wálé mọ́, ìyẹn làwọn fi lè jẹ́ kí wọ́n máa wálé. Ẹni bá ti ń wálé ní ọdọọdún lẹ́ẹ̀kan lọ́dún náà yóò wò pé òun gbọ́dọ̀ ṣe kíní kan sílé tó náà máa rí dé bá ìlú ó gòkè báyẹn. Ẹ ìlú ó gòkè, ẹ dàpọ̀ ẹja gba ìlú láàyè ó gòkè, ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè l'Ógbómọ̀ṣọ́. Nítorí kí n jáde kí n sọ fún wa pé l'Ógbómọ̀ṣọ́ wàláhì kò sí wàhálà, problem kankan ò sí. Ẹ ti padà rí nísìnyí, ẹ wọ́n jiyàn gan, ẹ rí pé fake news ní báwọn ṣe ti rí báwọn. Ẹ dákun, ẹ má dáyà jẹ́ ní bọ́ọ̀lù l'Ógbómọ̀ṣọ́, kò sí wàhálà kankan, kò sí wàhálà kankan, kò sí kankan. Bí ẹ bá dé Ògbómọ̀ṣọ́ nísìnyí báyìí nísìnyí tó bá láti Takí, kọ́lá bó dé ọjà gbólé ní, kò sí problem kankan. Wọn kálukú ń rìn bó ti wù ú, kò dẹ̀ ní sí problem. Ẹ gbọ́, kò sí problem, kò dẹ̀ ní sí problem.
Kò sí problem, kò dẹ̀ ní sí problem. Afọlábí Ọláoyè ńlọ́fà lẹ̀ fi rí wọn ní ọba tí ó mọ jáde sọ̀rọ̀ lórí kíníkan kíníkan. Àlàáfíà ìlú wọn ló jẹ wọ́n lógún. Iná lọ́fà gbogbo àwọn àlùfáà tẹ pé wọ́n lọ́dẹ̀ pé wọ́n wò pé kíníkan wọn kálukú náà dákẹ́ torí àlàáfíà ìlú ni wọ́n ń jà fún. Kìí ṣe wọn kìí ṣe ọba tí ó mọ ní ibi bá kò sí tóun lè ṣe ní tó bá wù kí ìlú ọjà sí wọ́n sá travel out tóun rárá o. Bàbá yẹn ìlú náà ní bẹ́lẹ́mi wọn, àlàáfíà ìlú yẹn ní bẹ́lẹ́mi wọn. Ẹ gbọ́, àlàáfíà ìlú yẹn ní bẹ́lẹ́mi wọn. So mo bẹ̀ wá nítorí tọ́lọ́hun, mo bẹ̀ wá torí tọ́lọ́hun ni o, mo bẹ̀ wá torí tọ́lọ́hun. Ẹ má jẹ́ afẹnu pé nǹkan kan s'Ógbómọ̀ṣọ́ o. Wàhálà o sí ẹni bá fa wàhálà, ẹni bá sọ̀rọ̀ wàhálà s'Ógbómọ̀ṣọ́ ẹgbẹ́ o. Ẹni bá sọ̀rọ̀ pé wọ́n ṣe kí wọ́n jiyàn gbé ẹ fura sọ́ńtọ̀hún, ó ti forí gbálẹ̀ ni o. O àwọn èèyàn mi, bẹ́ẹ̀ bàbá mi, ẹ gbọ́ mi dáadáa, èèyàn wa, kò sí problem kan pínrín, kò sí kíni, kò sí problem kan pínrín l'Ógbómọ̀ṣọ́. Àbẹ́yẹn tẹ l'Ógbómọ̀ṣọ́, Mr. Johnson Láyọ̀ọ́lá, ṣé wàhálà kan bẹ̀ l'Ógbómọ̀ṣọ́? Ṣé wọ́n ń jà ní wọ́n já? Njọ́ wọn ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí gan, njọ́ lẹ́ni tí wọ́n jáde, ẹ̀rí wọ́n ní wọ́n ń jà bí kan rí, wọ́n ṣe fídíò rẹ̀ pé jáde wọ́n jà bí kan rí pé wọ́n ti lọ kó bọn wọlé o, wọ́n fọra wọn lórí o. Níjọ́ lẹ́rí lóòótọ́ làwọn nǹkan lè máa gbìyànjú ẹ̀, àwọn nǹkan wọ́n ń pètè bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe nípa pé àwọn tí wọ́n expect kí wọ́n dájà lẹ̀, Ọlọ́run kò sí wọn lára pé níbo ẹ lè ti ara wa dájà lẹ̀, wọ́n ṣe sùúrù. Ẹni bá ti wá pèlò èèyàn pèrò pé òun fẹ́ dá wàhálà l'Ógbómọ̀ṣọ́, yóò rí wàhálà o, yóò rí problem gidi, yóò rí wàhálà, yóò rí problem, mo máa rí problem. So Ògbómọ̀ṣọ́, Ọlọ́run yóò bàjẹ́. Mo ní láàárọ̀ yẹn fẹ́ pẹ́, mo kò sáré wá clear ọ̀rọ̀ yẹn ni pé Ògbómọ̀ṣọ́ o, àlàáfíà la wà. Ní ọ̀la á pàdé lórí social lórí live program yìí táwọn láwọn àti pè wọ́n láwọn gbà pé a fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan tá a jọ dá sí. Àwọn ẹbí ìyàwó lọ ẹ ayọ̀gbò wọn ni mo kí ẹ a lè ṣe ká mọ́ kí wọn torí wọ́n ń support ìlú indirectly, wọ́n ń support ìlú. Àwọn ọmọ ọmọ ìyá yẹn, ìyàwó Àyọ̀ká olórí ike nísàlẹ̀ àfọ̀n. Ọlọ́run jẹ́ kí ẹ gbọ́, Ọlọ́run jẹ́ kí ìdílé náà ní bàjẹ́, kò sì ní dàrú. Àwọn oníkẹ́pẹ́ family, Ọlọ́run ìjọba yóò máa dá sí. Lánàá níbi lọ́dọ̀ Ọlọ́run. Àbáṣìkà Ayọ̀lá àti gbogbo ẹ̀yin àfáà wa, gbogbo ayé mọ̀ l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Akọ́lá Jímọ̀, gbogbo àfáà tó dúró déédéé l'Ógbómọ̀ṣọ́, tó dúró déédéé, àwọn tí wọ́n ń jẹ́ ẹ́ńjìnì wa, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún gbogbo yín yányán, yóò máa dá sí i. Àdúrà wo sì gbà. Ògbómọ̀ṣọ́, wàláhì tàláhì, kò sí wàhálà, àlàáfíà la wà. Gbogbo ariwo táwọn rí wọn, Facebook náà ló ti mọ. Facebook ló ti mọ. Ògbómọ̀ṣọ́ orí Facebook náà ni, wàláhì kò ju Facebook náà lọ. Bí wàá dé takí ní ìsìn, ó rí àwọn èèyàn ń wọ mọ́tò wọ́n ọ fẹ́ra balẹ̀ di àmàlà gbígbóná. Ọba wa dé June 12, àwọn adé ta oríṣiríṣi oúnjẹ tó mọ̀ ẹ́ jẹ àmàlà tí ẹ̀yin tẹ̀sí ń bọ̀ wá. Ọlọ́run bá wa ṣe àlékún oore fún gbogbo wa yín dáadáa. Lẹ máa dé carnival, carnival máa dùn ju ti last year gan lọ. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ̀rọ àròsọ fi lọ sọ fún yín bẹ́ẹ̀. Ẹ tí mo bá sọ fún yín, ẹ gbà pé confam ni. Àbá àti wèrè ẹ confam tí n bá ní báyìí ni àwọn tèmi ti mọ̀ pé báàlú bó ti rí náà nù, torí èmi sọ ọ̀rọ̀ tí wọ́n wà ní wa kó jẹ, èmi kúrò ọ̀rọ̀ jẹ.
Ẹ wá ní ẹni tí mo wí ni ìwí bẹ́ẹ̀ mọ̀, kì í ṣe èmi, torí pé kí n tó sọ̀rọ̀ náà ń ro 36 mi. Ọ̀rọ̀ tí tún wá sọ náà, Ọlọ́run tó lọ́rọ̀ gẹ́gẹ́ o, ọ̀rọ̀ tí ó yí mi lẹ́nu, Ọlọ́run tó ní ọ̀rọ̀ fúnra rẹ̀ òsì kò ní jẹ́ ń rí sọ. Ó tẹ̀ ní kò tẹ̀ ní fún mi sọ gan, ọ̀rọ̀ tí ó yí mi láwọn tí yá pé wá kó nítorí wíyàn ya mọ́ kó padà yẹra. Tí n bá ní kò sí problem, ẹ gbà pé kò sí problem, kò tẹ̀ ní sí problem. Gbogbo ẹni tẹ́ ń bọ̀ wá carnival, tẹ́ ẹ ti ra aṣọ, ẹ fọkànbalẹ̀, ẹ kó sí àwa yẹnyẹn sí ẹ kó wá. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní wá náà, ẹ máa fàdúrà àwọn bàbá ọba Ghandi lọ́wọ́. Ẹ gbọ́, ẹnìkan ò lè jẹ́ èèyàn adúrú wàhálà yẹn kọ́ wa ní kó waste àánú rárá o. Ẹ mọ tí bàbá yẹn ní wọn tó sílé báyìí, kò sí tí wọ́n ṣe fàáyìn wọn lọ́pàá tí kò sí tí wọ́n ń bá kiri ju pé ìjọ yẹn bó ni ó ṣe dùn tí ó lárinrin. Ẹ odidi ọjọ́ ńlá kan tí ó jẹ́ ọjọ́ tí ó gbọdọ̀ lámì, tí mọ́ lámì ní last year lámì, èyí náà lámì pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ dákun, ẹ bá mi share program yìí bí bá ṣe lè share rẹ̀. Ẹ kò sí wàhálà kankan, wàláhì kò sí Ológbòmọ̀ṣọ́. Àbúbakiri, àbí ṣé wàhálà ń bẹ? Báwo ẹlẹ́mi ni ẹ sí owó àwọn Ológbòmọ̀ṣọ́ ni gángan. Ẹ mo ti jòkó yìí Ògbómọ̀ṣọ́, mò ń wò báyìí ni pé láìfù gbogbo tí wọ́n ń ṣe ni mò ń wò nísìnyí ní Jímọ̀ nísìnyí. Àwọn yẹn ti múra Jímọ̀ báyìí nísìnyí, àwọn kan, àwọn kálukú ti múra mọ́ṣáláṣí, wọ́n ti ń gbá nílẹ̀ mọ́ṣáláṣí, wọ́n ti ń kó àgè yẹn, kálukú ti ń ṣe wọ́n múra, so no problem. Ẹ̀yin tẹ́ ń bọ̀ wálẹ̀ tó tó Ọlọ́run, ìfọkànbalẹ̀, ẹ fi ẹ̀mí yín balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Àdúrà tá à ń gbà fún ni pé Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ rìn níjọ́ tí bá ń pa ọ̀nà. Àtàwa náà, àwa náà múra lọ́wọ́ báyìí. Èmi gan ti mo ti páàkì ẹrù wa, ó ti kọ́lé bá àjọ ṣe ni. Kọ́lá àtúnyìn bá àtún pe àwọn ará àtẹ tí wọ́n bá wa ṣe àjọ wọn àjọ sí kánífà ni pẹ̀lú ògbó Ọlọ́run. Ẹ ra wa náà bẹ́ẹ̀ tí àjọ tájọ gẹ̀ fìlà òfì kọ́lá ni mo tẹ̀ fẹ́ rán, àbí tí ajá ni mo fẹ́ rán. So kò sí wàhálà kankan, wàláhì kò sí wàhálà kankan, kò sí wàhálà kankan, kò sí wàhálà. Ẹ bá mi share program yìí, kẹ́ ẹ bá mi share rẹ̀ dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ share rẹ̀ kọ́ lè bá a mọ̀ pé Ògbómọ̀ṣọ́ kò sí wàhálà o. Wọn ò jíyàn gbé l'Ògbómọ̀ṣọ́ o, wọn ò jíyàn gbé o, bandit ò jí ni gbé o. Àwọn fídíò tẹ́ ń send káàkiri, ẹ má ṣe gbogbo ohun tí ó bá ti mú bẹ̀rù wá, ẹ má ṣe lórí social media yìí o. Àwọn message tó bá ti mọ ẹnìkan send kan sínú group kan, wọn ni wọn LAUTECH wọn ń bọ̀ Fúlàní òní ń bọ́lá LAUTECH, bandit mọ tí ń jẹ́ LAUTECH, bandit mọ AI tuntun wá pọ̀. Ẹ ṣọ́ra fún AI o, ẹ ṣọ́ra fún AI o, AI, ẹ ṣọ́ra fún AI o. Ẹ dákun tó lọ lọ́n, ẹ ṣọ́ra fún AI. Mo sọ fún yín o, AI ti pọ̀ o. Ẹ̀mí àrí pé AI nígbà tẹ́nìkan wọ́n sọ pé Ògbómọ̀ṣọ́ LAUTECH mọ́ ni ẹ sì bẹ̀rù Ọlọ́run. Gbogbo bá sì lè mú wàhálà, tó bá lè mú ìbẹ̀rù wá sọ́wọ́ àtẹ́mi àwọn èèyàn, ẹ má post yẹ o. Bẹ́ẹ̀ yẹn bá post ní tí ò sì lè Ògbómọ̀ṣọ́ yín fún lépè o. Ẹni bá post pé wọ́n ní bandit kan l'Ògbómọ̀ṣọ́ níbẹ̀ wá mú àwọn ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀, bandit bó o nígbà tí nǹkan ò ṣe wọ́n, tí nǹkan ò ṣe àlàáfíà wọn, ẹ àjẹ wọn lówó, àṣìjọ ní problems kan náà ṣe pé àǹtí àpẹ̀lú bandit tó. Ọlọ́run ní dáwà láàmú, kò ní fẹ́ni kankan wálẹ̀. Ẹ gbọ́n ẹgbẹ́ lórí social media rí ti nísìn, ó ń lọ sẹlẹ̀ńkẹjọ afẹ́ ẹ báwa náà fi èmi náà mi wà nísìn wọ́n àlẹ́ bí alẹ́ fídíò tí ń sìn jọ sátidé báyìí nísìn bí ó dẹ̀ nǹkan nífa. Ọlọ́run kò sọ mi wá. Ah, yìí wá lè sọ tí n bá wá ní nǹkan tó rí rẹ̀ bá gbálẹ̀ tó tún wá sọ tí ò ní láárí ń pa ọba wa àbí pa àlù wa. Ṣùgbọ́n bẹ́ẹ̀ wá ti sọ̀rọ̀ kó ta ṣàgẹ̀dẹ̀ kí ní àtúnwá no àmúra kánífà lọ́wọ́ báyìí kò sáyè àrán òfì lọ́wọ́ abísí láti máa àrán òfì yé, so kò sí problem kankan. Adúpẹ́, Ọlọ́run ìjọba bàjẹ́. Ẹ kàn sí ẹ ṣíà rẹ̀, ẹ kún mọ̀ pé l'Ógbómọ̀ṣọ́ no bandit, no kidnappers, no ẹni, kò sí wàhálà kankan, no war, no fighting, kò sí já ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́ o. Kìrìsìtẹ́nì ń ṣe ẹ̀sìn nírọ̀rùn, àwọn mùsùlùmí ń ṣe ẹ̀sìn nírọ̀rùn, ẹ̀ ń kálukú náà ń ṣe tiẹ̀ nírọ̀rùn. Àwọn ìlú tí wọ́n sì ti ń jí wọn gbé náà, Ọlọ́run bá wa ilẹ̀ Yorùbá generally, Ọlọ́run kò fi wá lọ́kàn balẹ̀. Gbogbo ìlú tí àwọn bandits wá wọ̀, Ọlọ́run kó bá wa kó sáwọn bandits nínú kó lè kí wọ́n lè bá kó ń lu yẹn. Ọlọ́run bá wa tiẹ̀ kó ogun kó ń lógun nínú ilẹ̀ Yorùbá yìí. Ọlọ́run bá wa. Ẹ̀yin Ọ̀yọ́, gbogbo ìlú tẹ́ ẹ bá súnmọ́ Ògbómọ̀ṣọ́, ẹ̀yin kẹ́ ẹ mọ kẹ́ ẹ gbàdúrà kọ́ mọ́ wọ Ògbómọ̀ṣọ́. Tó bá lè mú Ògbómọ̀ṣọ́ bá lásán báyìí, ìlú kankan ò sèfù mọ́ o. Tó rà wà náà ẹ sì mọ yìí wa. Ẹ wò lọ́la, mo ń bọ̀ wá sórí social media lọ́la. Ọlọ́run kó ṣọ́ ẹ̀mí wa, Ọlọ́run kó gbà fún mi bẹ́ẹ̀, torí pé èmi Ọlọ́run kó ṣàánú mi ni o. Ọlọ́run kó ṣọ́ wa, kó ṣọ́ ẹ̀mí wa, kó sì ṣọ́ wa ju ọ̀la lọ. Ẹ dákun, ẹ ṣí ààrẹ, ẹ kájẹ́ kọ́ mọ̀ pé l'Ógbómọ̀ṣọ́ o, àlàáfíà la wà o, kò sí wàhálà, wọn jíyàn gbé o, kò sí bandit o, kò sí kidnappers o, wàláhì àlàáfíà wà l'Ógbómọ̀ṣọ́ o. Ọlọ́run kó ṣọ́ wa, kó ṣọ́ ẹ̀mí wa. Sáwọn àyè. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin Arrahmanir Rahim Maliki Yawmiddin Iyyaka na'budu wa iyyaka nasta'in Ihdinas siratal mustaqim Siratal ladhina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin. Gbogbo àwa tí a bá ti ń wọlé, ẹ jọ̀ọ́ ẹ bá mi share program yìí.
Ẹ bá mi tẹ love and like, ẹ bá mi share rẹ̀ káàkiri gbogbo àwọn platforms àti tó yẹ kí ó dé. Mo ń retí káwọn èèyàn join program yìí.
Ògbómọ̀ṣọ́ tí bá bẹ níbẹ̀ mọ́sá àfìrà Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀gùn.
Akúmúra carnival.
Ọmọ lúdẹ kí lọ́mọ fọ gbọ́njà bí oṣù ọ̀dàrà. Ẹ̀yin lọ́mọ ògbórí ẹlẹ́mọ̀ sọ ògbórí ẹlẹ́mọ̀ sọ ní.
Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Akú dédé àsìkò yìí lábẹ́ àṣẹ bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ ẹlẹ́kẹta, akínyìn o.
Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ ọ̀sà, ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ. Lábẹ́ àṣẹ bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè, Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, ni à ń fi fọ́nrán yìí pé gbogbo àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ nílé lóko lẹ́yìn odi àti níbi gbogbo tí a wà.
Sí ètò Ògbómọ̀ṣọ́ Cradles Carnival 2025 tí a ó ṣe láti ọjọ́ 18 sí ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2025 yìí. Láàárín ọjọ́ márààrún yìí, oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀, oríṣiríṣi ètò láti là kalẹ̀. À á lo ààfin bàbá wa Ṣọ̀ún, à á lo town hall, à á sì lo Ògbómọ̀ṣọ́ Stadium.
Ijó, àṣà wa, ìṣe wa, ìmúra wa, ìdánilárayá, ẹwà, oúnjẹ, oríṣiríṣi gbogbo ohun ọ̀gbìn wa àti àwọn ohun ìṣẹ̀ǹbáyé wa lọ́kànjọ̀kan.
This is a call to all sons and daughters of Ogbomoso across the world.
Ẹ kàn sí wa ní ààfin Ògbómọ̀ṣọ́ fún àǹkárá Ògbómọ̀ṣọ́ Cradles Carnival. Fisáyọ̀ Àlàbí lórúkọ mi, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, Ìjẹ́rù ní ọba tó bí mi lọ́mọ.
Ọmọ ajílété bọ́mọ ajílété bá jí.
Bisimilahi rahman rahim. Mo kí Ọlọ́run, mo kí àná Muhammad. Dákòó gbogbo araba tí ń wọlé tó bá mi kí ẹ bá mi share program yẹn, ẹ bá mi comment, kí wọ́n tó love and like. Gbogbo àwọn àlùfáà wa la kí, gbogbo mùsùlùmí ayé ni mo kí, gbogbo pásítọ̀ kìrìsìtẹ́nì ayé gbogbo ni mo kí, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Mo wá kí bàbá wa ọlọ́lá jùlọ aláyélúwà His Imperial Majesty ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ ẹlẹ́kẹta, kábíyèsí o bàbá, Ọlọ́run ní bá yín nú jẹ́, Ògbómọ̀ṣọ́ ọmọ dá sí ẹ tí yín ò ní bàjẹ́, Ògbómọ̀ṣọ́ sì ní dàrú lọ́lá àwọn tó ní yín, lọ́lá Ọlọ́run tó fi yín sórí ipò yẹn. Bàbá Ghandi ojú òní tì yín, ọlọ́gbọ́ Ọlọ́run. Wọ́n ní ẹ̀pọ̀n àbúmọ̀ mi ni kò ní já ọ rí bẹ́ẹ̀, ó ń ṣe bẹ́ẹ̀ ni. Ẹ̀yin lẹ́ lo lẹ́ ń gbó ẹ̀gbọ́, ẹ lo ìlú yẹn, ẹ lo gbó tuntun tẹ̀mí ẹ̀yin gan gbà tí ẹ dé Bàbá Ghandi, ẹ lo ọ̀làdàrin kan jásí pé gan ìlàlá ẹ wà ní ẹ̀yin olóyè lọ ṣe báyìí. Nígbà tí àgbà bá dé, tẹ́ ẹ bá pẹ́ tí gbogbo ẹ bá da tán yányán, Ọlọ́run wa ní gé ẹ̀mí yín kúrú, ẹ̀mí yín ó gùn pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀mí yín ó gùn pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀mí yín ó gùn pẹ̀lú ògo Ọlọ́run. Ọba Ghandi Afọlábí Ọláoyè, bàbá dáadáa, bàbá dáadáa, bàbá onínúure, ó ń ṣe bẹ́ẹ̀ ní Ògbómọ̀ṣọ́ padà yóò padà balance. Gbogbo bẹ́ẹ̀ ti fẹ́ kó rí yóò padà rí bẹ́ẹ̀. Ọlọ́run wọlá pé Ọlọ́run ló yàn yín síbẹ̀, kì í ṣe èèyàn. Kálíyàn ní máa ń fi yàn jọba ni, ẹ̀yin kọ́lẹ́ jẹ́. Bàbá Ghandi, ẹ̀yin kọ́lẹ́ jọba, àmọ́ Ọlọ́run ní máa ń fi yàn jẹ́. Mo wo wáàsí kan sí bàbá wa ìmọ̀ bá ṣe, wọ́n ní à Ọlọ́run ló fi ọba yẹn jẹ́, ẹbí Ọlọ́run sáàrí mùsùlùmí ńlẹ̀ kó tí ò gbé fún kó tó wá ní kírísítẹ̀nì ló fẹ́ gbé fún. Bàbá Ghandi kò ní bàjẹ́ lánàá bí lọ́dọ̀ Ọlọ́run. Mo kí gbogbo ẹni bá ti ń wọlé, ẹ bá mi share program yìí. Fábọ̀dé Bukola, God bless you. Bàbá ní mọ̀sán mọ̀dá àbí sọ̀rọ̀ lọ́wọ́, ẹ bá ń share program yẹn. Ṣe rí ẹ̀rí pé ó tójó mẹ́ta tí mo ti ṣe live. Nǹkan àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ wa èyí ẹlòmíì, ẹlòmíì ò mọ̀ bóyá àwọn bloggers mi ò bọ̀ bóyá àbí àjọ no gbogbo àkọ́kọ́ta iṣẹ́ kan náà àjọ ń ṣiṣẹ́ lórí Ògbómọ̀ṣọ́, àmọ́ ọ̀nà wọ̀ papọ̀, ọ̀nà tèmi ọ̀tọ̀ ni, àmọ́ ọ̀rọ̀ tó pa wá pọ̀ yìí náà lórí Ògbómọ̀ṣọ́. Ọlọ́run sì jẹ́ ká jagun àjàyè. Mo rí àwọn àìmọye fọ́nrán ni mo rí lórí Facebook, oríṣiríṣi fọ́nrán ni mo ti rí, àmọ́ àwọn Yorùbá ní yára láti gbọ́rọ̀, lọ́rọ̀ láti fèsì. Torí pé tó wá lè mú èmi jáde wá sọ̀rọ̀, ọ̀rọ̀ tí n bá fẹ́ sọ, tí n bá sọ, ẹ ní gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ gbọ́ wọn ní wọ́n ní kan bẹ́ẹ̀ àbírọ́ ibo tí n bá fẹ́ sọ bó ti rí nù. Bó ti àwọn yẹn ń pẹ́ àwọn tó fi ọdún náà àwọn sábà pè mí, mi parọ́ pé àyìn wá ń pè mí ẹ ṣe láìfù ní rárá o, ṣùgbọ́n kọ ara wọn kọ̀ọ̀kan náà pé ṣé ò sí bọ́ta ni àsìkò ètò nù kọ́dà lẹ́yìn náà mi tún fẹ́ ní plan, àmọ́ Ọlọ́run ó pọ̀ Ọlọ́run nìyẹn. Àwọn kan àwọn tó nífẹ̀ẹ́ ọmọ ní àtàbà ti fẹ́ ṣe láìfù èèyàn, especially àwọn àfáà wa, ẹ máa drop ẹ̀ mo ní kọ̀ mọ́ mi láàní. Èyí tí mo wá ṣe nísìn, kódà mo rẹjú lọ́wọ́ ni, mo kàn á ẹ̀mí kan tó ní kí n tó wá sọ àwọn ọ̀rọ̀ kankan. Ṣe rí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Wọ́n ní heaven go fall, no be one person head o. Wọ́n ní ọ̀run ń yabọ̀, kì í sọ̀rọ̀ ẹnìkan o. Àwọn kọ́ mo fẹ́ clear kinní kan, mo ṣe láìfù lórí ẹnjọ́ ni mo ní l'Ògbómọ̀ṣọ́ kò sí wàhálà, báàbù wàhálà wàhálà báàbù wàtọ́ọ̀lù. Gbogbo àwa tá a fẹ́ wá sílé ọdún tá à ń bọ̀ wá carnival, ẹlòmíì ń bọ̀ wá carnival tó happy new year ni, ẹ fọkàn yín báyìí l'Ògbómọ̀ṣọ́ kò sí pínrín, kò sí wàhálà kankan pínrín. Mẹ́sẹ̀gì àkọ́kọ́ nìyẹn pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wálé, tẹ́ ẹ fẹ́ wá s'Ògbómọ̀ṣọ́, ẹ̀rù wa ń ba ẹlòmíì, Ẹ̀rù ń bẹ lómi nípa àwọn rumour, àwọn ìròyìn òfegè kan tí àwọn èèyàn ń gbé káàkiri. Wọ́n ti ẹ̀ play ọ̀kan AI kan tó ń pariwo, "We are coming to Ògbómọ̀ṣọ́ LAUTECH." Mo ní AI ní, irọ́ ni. Wọ́n làwọn bá ń làwọn bọ̀ LAUTECH, irọ́ paraku, AI ni o, ẹ má fọ́ fún o. Àti nǹkan kan tó tún fẹ́ confuse wájú òní nípa pé Báyọ̀ kan tí wọ́n ní wọ́n jí gbé, tó lọ́sì ti yanjú ẹ̀, tí wọ́n ò sì jí gbé, tí wọ́n ò jí gbé, ilẹ̀ ìlú náà fi ń ba kálukú. Wọn ò jí Báyọ̀ gbé. Ẹ̀rí pé social media, gbogbo àwọn olóríire, àwọn Bùkọ́lá, everybody sọ lórí ẹ̀ pé wọn ò jí Báyọ̀ gbé. Ọ̀rọ̀ tó pọ̀ púpọ̀ sí lórí yín ojú pé kò sí wàhálà kankan l'Ógbómọ̀ṣọ́. Àwọn tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́, wọ́n máa mọ̀ pé kò sí problem bọ́ sọ́njọ́ ní pé bá gbọ́ gbà o, accident ló ṣẹlẹ̀ bí èyí tó ṣẹlẹ̀ nísìnyí àná àbíjẹta kọ́ ni. Kọ́lọ́n kó bá wa Ògbómọ̀ṣọ́, ọlọ́mọ wa kọ́ là wá lórí iyún. Mo dẹ̀ sọ́njọ́ ni mo ní ta kí yẹn, kíní kankan mo jẹ́ ń ta kí o. Ẹnìkan wà ní ẹbọra kan ní mu ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ náà kan mu ẹ̀jẹ̀, àjọ̀nú kankan ọ̀rẹ́jẹ̀ nìkan kan mu. Àwọn àjànú kò mu ẹ̀jẹ̀ mọ́, sóbò ni wọ́n mu nísìn àti bàbá láìpù tútù ni àwọn àjànú gan mu nísìn, wọn mu ẹ̀jẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ mélòó ni wọ́n ń bẹ lára olúwa rẹ̀ náà fẹ́ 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 mu? Irú èmi ìsìn kájànú kan ló tún fẹ́ mu ẹ̀jẹ̀ tèmi, ẹ̀jẹ̀ mélòó ni wọ́n bẹ lára tó fẹ́ mu? Àjànú kankan mu ẹ̀jẹ̀ ń ta kí. Àwọn ìjọba ní kọ́lọ́hún bá wa kó sínú, kọ́ bá wa tún títì takí yẹn ṣe, roundabout yẹn kọ́ bá wa tún ṣe. Àwọn tí wọ́n construct yẹ, àwọn engineer tí wọ́n ṣe, àwọn ni wọ́n ò rí, àwọn ni wọ́n ò rí iṣẹ́ ṣe láàrin yẹn, iṣẹ́ wọn ni ọ̀dà tó òun ló jẹ́ orí bẹ́ẹ̀. So Takí kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Sẹ́yìn àkọ́kọ́, mo fẹ́ sọ̀rọ̀, àmọ́ mo kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí bàbá wa Reverend Ológundé Samson. Sẹ́yìn l'Ógbómọ̀ṣọ́, mo sọ fún yín pé ìyá tó bí aṣọ ló bí ṣòkòtò, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ ẹ̀ lè yà wá. Ẹ rí Fábọ̀dé ní kò sí problem Ògbómọ̀ṣọ́ àfírí. Ọ̀rọ̀ bàbá Fábọ̀dé, bàbá wa Reverend Ológundé, tí n bá sọ lórí ọ̀rọ̀ yẹn, kódà tó, kódà tó, torí bàbá yẹn, bàbá dáadáa ni wọ́n. Kódà ìyá wa Ológundé, dáadáa dáadáa ni wọ́n. Ṣe rí ǹjọ́ tá a bá tó mọ bí Ọlọ́run ti mọ ṣiṣẹ́ rẹ̀, òun la mùsùlùmí lágbàtà tó gbà fàlàáfíà pé kò sẹ́ńtọ́lọ́run bá ò lè lò fúnṣẹ́ rẹ̀. Iná ní ń dá wa láàmú lórí àbá kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè. Ó ní àwa mùsùlùmí la fi rest nípa pé ó ṣe wá jẹ́ kìrìsìtẹ́nì Ọlọ́run gbé fún. Kí ló kan Ọlọ́run pẹ̀lú pé kìrìsìtẹ́nì lẹ́nìkan, mùsùlùmí lẹ́nìkan? Tá Ọlọ́run bọ̀ lè ránṣẹ́? Ọlọ́run ti mú ọlọ́tí gan fúnra ẹ̀, ti mú ọtí tààrà, tí ń rán ọlọ́tí, tí ń rán níṣẹ́. Ọlọ́tí ó ti mú ọtí kan ni yóò sì mọ rán níṣẹ́ sí ìyàn tó wọ́ tó mutí. Nígbà tí n tó jẹ́ kí n wá lórí ọ̀rọ̀ bàbá Ológundé yìí, tí wọ́n ní ìjọ àánú, ìjọ májẹ̀mú Olúwa lókè ní Ọwọ́dé, níbi òkè Owódé ńbẹ̀ yẹn, tó yẹ kí n wá ni pé inú àwọn ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, mo wá rí àwọn ọ̀rọ̀ kókó kan mú. Àkọ́kọ́ ni pé mo tó wá rí ẹ̀mí Ọlọ́run lára bàbá yẹn níbi ìparí ọ̀rọ̀ wọn. Mo rí pé àwọn tó lọ́wọ́ bá ránṣẹ́, ó yàtọ̀ sí àwọn tí wọ́n ní kọ́lọ́run, àwọn tí wọ́n ranjú síṣẹ́ Ọlọ́run. Bàbá yìí ní sèmi ọmọ nọ́mbà wọn o, tẹ́lẹ̀ mi ò tó ní kíní kan, àmọ́ ní gbogbo yẹn ti mọ̀ wá ná pé prógàmù tèmi ṣe pé ẹnìkan gbowó fún un, tá ká ní ṣe owó ni mò ń ṣe ni ní ti ká ní ṣe pé wọ́n fẹ́ gbowó fún mi ni ní sì jáde tí pé láti wá sọ̀rọ̀ bàbá yìí. Àwọn ọmọ kí bàbá kú oríire, bàbá pásítọ̀ Ológundé Samson àti ìyá wa, mú kí n kú oríire tọ́lọ́run ò fi ọ̀rọ̀ Báyọ̀ tí ò fi ba okọ̀ ọjọ́ yín jẹ́. Òmòfin ní heaven go fall, no be one person head. Ọ̀run yabọ̀ kì í sórí ẹnìkan. Bàbá yìí, Allahu Akbar, ìgbà tí wọ́n analyse ọ̀rọ̀ yẹn ní orí pẹpẹ wọn tí wọ́n wá gbọ́ dáadáa nípa ọ̀rọ̀ Báyọ̀ tí wọ́n jí gbé, ọ̀pọ̀ ènìyàn wọ́n lọ ń kọ́ ti voice bàbá yẹn láwọn ibì kan, ẹ̀ lọ ń post láti fi dá wàhálà lẹ̀ sílẹ̀. Bàbá yìí ń ṣiṣẹ́ ìjọ, ń ṣiṣẹ́, bàbá yẹn ń ṣiṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Nítorí wàá dùn mí nípa tó wá rí wọ́n ta tó wá rí pásítọ̀ bí ẹgbẹ́ wọn náà tóun náà, ọ̀rọ̀ tí ò tiẹ̀ tí ìbàjẹ́ ẹ̀ tí fi ń yọ̀ wọ́n. Bàbá Ológundé, mo kí n kú oríire, àti gbogbo ìjọ mọ́jẹ̀mú àánú, mo kí n kú oríire tọ́lọ́run ò fi ọ̀rọ̀ Báyọ̀ yìí tí ò fi ba tí ò fi bókọ̀ ọjọ́ yín jẹ́. Ọlọ́run ò bá jẹ́ torí pé òun lọ́rùn yín níṣẹ́. Ẹ̀rí bọ́lọ́run ti ní bàbá wa Ghandi níṣẹ́ nìyẹn t'Ógbómọ̀ṣọ́, tí àwọn kan sì ń bínú láti fẹ́ kán mọ́ ìṣẹ́ yẹn jẹ́. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ilé Ayílára o, torí mo gbọ́rọ̀ kan náà nípa ọ̀rọ̀ Ayílára ní ẹ̀yin kan, ẹ̀yin tó ẹ̀yin sọ̀bọ̀nú ilé ọmọ dá sí ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ yín ní èsì ẹ̀ á sì fèsì. Pásítọ̀ Ológundé Samson, Ọlọ́run ò ní bà orúkọ yín jẹ́, kò ní bà ìjọ yín jẹ́. Mo fẹ́ play analysis díẹ̀ nípa ọ̀rọ̀ bàbá yẹn, nípa ọ̀rọ̀ Báyọ̀ bó ti ṣe ṣẹlẹ̀, torí Báyọ̀ yẹn, ọ̀rọ̀ tiẹ̀ náà, ọ̀rọ̀ tiẹ̀ náà ó fẹ́ dá ìjayà sáwọn èèyàn.
Ó fẹ́ dá ìbẹ̀rù sí wọn láyà pé ah, carnival àbákàntẹ̀ ni ẹ dákun sí wọn ní cancel cancel kẹ̀, cancel kẹ̀, ó lè cancel carnival o. Carnival tá a ṣètò ẹ pé bẹ́ẹ̀ bá dé ààfin nísìnyí, gbogbo ààfin tí ń ṣe mùlùmùlù bùsùlùmùlùmùlùmùlùmùlù. Ẹ jọ bá kalọ bọ́ ń bọ̀ lọ́rọ̀ ayé rárá o. Ẹ sọ fún wa pé àwa tá ìsọmọnú ilé àwọn ká má dá sí, à ń bọ̀ mọ́ ń bọ̀ ń bẹ̀, ètò ń bọ̀ lórí ẹ̀. Èyí náà ní sọ̀hún. Àwọn kan fẹ́ clear ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Pásítọ̀ Ológundé Samson. Mo fẹ́ clear ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ wọn yẹn náà. Ẹ kẹ́ lè mọ̀ pé sẹ́rí prógámù tèmi, mo ní àáfàá ni mí lóòótọ́, ọmọ kí àwọn kan sì ni mí, àáfàá fáwọn kan ni mí. Èmi ò wá fọ́rọ̀ ẹ̀sìn, ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété ni mí, ọmọ ọkọlógún, ọmọ àlè, gbogbo tí n bá ti ń jí àlàáfíà ìlú, gbogbo ọ̀nà tó bá ti fẹ́ gbà yọ lèmi wá fún. So I'm not here for any religion, especially pé bóyá ní special ọwọ́ àṣẹ wáàsí wá ṣe wáàsí o. Gbogbo ohun tó bá ti lè mú àlàáfíà wá s'Ògbómọ̀ṣọ́, ẹ gbọ́, gbogbo ọ̀nà tí àbùkù bá ti bá wo Ògbómọ̀ṣọ́ làwọn fẹ́ gbọ́n dànù. Ìjẹ́ àfà ló fẹ́ kó àbùkù wá bá bàbá Ògbómọ̀ṣọ́, àkàlábùkù. Ìjẹ́ pásítọ̀, àkàlábùkù ni. Nínú àwọn tá a wá rí lógo Ògbómọ̀ṣọ́, tá a rí pé Ọlọ́run rán nínú àwọn ògo bá ti ní àwọn àfà tí wọ́n jẹ́ ògo Ògbómọ̀ṣọ́, tá a rí mùbá mufti gbogbo Ògbómọ̀ṣọ́, tá a rí gbogbo àwọn àfà bẹ́ẹ̀ tí wọ́n fún wọn polongo pé Ògbómọ̀ṣọ́ lélẹ̀, tá a rí wọn bẹ́ẹ̀ lára àwọn pásítọ̀. Nínú àwọn pásítọ̀ tí Ọlọ́run rán tá a mọ̀ dáadáa, tèmi sì confirm ẹ̀ pé Ọlọ́run rán wọn, òun ni Pásítọ̀ Reverend Ológundé Samson yìí. Ní ìjọ tí wọ́n kọ́ rí bàbá yìí, bàbá yìí ọ́fíìsì wọn ń bẹ lókè. Tẹ́rí tẹ́ máa sọ̀rọ̀ nípa èèyàn Ọlọ́run, àwọn kankan ń bẹ tẹ́gì lára rẹ̀. Èèyàn Ọlọ́run yóò ní ọ̀rọ̀ tútù lẹ́nu, ẹni tó lọ́run ránṣẹ́ nu o, ọ̀rọ̀ rẹ̀ ó tutù, yóò ní ìtẹríba. Haji Ismail Kamarudin, mo kí yẹn káàbọ̀. Bá mi Joseph, mo kí yẹn káàbọ̀. Bẹ́ẹ̀ ni ẹ sẹ́wọ̀n ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tẹ̀síwájú Ògbómọ̀ṣọ́ lọ́jà wa lógún, wàláhì lọ́jà wa lógún. Kì í sọ̀rọ̀ ẹ máa kírun, èmi ní sẹ̀ máa ń parọ́ máa kírun fún yàn bí nísìn, ìrun àtijọ́ tàti ń kí tàti àti bí wa. Àwọn tí wọ́n ń di yín lọ́wọ́, àwọn tí wọ́n ń di iṣẹ́ yín lọ́wọ́, tó wà lójú ọ̀nà dáwà, àwọn tí wọ́n ń ṣe dáwà lórí inú àwọn Ọlọ́run kọ́ mọ́ fún wọn ṣe. Èmi ìtẹ̀síwájú ìlú bàbá mi ló jẹ mí lógún. Inú àwọn ògo tọ́láwọn tó ń rán s'Ògbómọ̀ṣọ́ tí a fi ń proud ní pásítọ̀ Ẹfẹ́ Ológundé ń bẹ. Inú àwọn tẹ́ ẹ̀ ní fẹ́ gbé ṣubú ká máa wòran ní rẹ́fẹ̀dì yẹn ń bẹ o. Ẹ lè mọ̀ sá ẹ bá bá àdé ọ́ ni o tó wá ń kí pásítọ̀. Ní ìjọ tí mo dé ọ̀dọ̀ pásítọ̀ yẹn, tí mo lọ kí lọ́fíì wọn, lọ kí wọ́n ní ọ́fíìsì wọn òkè rí orí òkè ni, èmi sì wà nísàlẹ̀. Bàbá yẹn láti jáde láti sọ̀kalẹ̀ tí gbogbo àwọn tí wọ́n ń bẹ ní ọ́fíìsì wọn lókè kalẹ̀, wọ́n sì sọ̀kalẹ̀, wọ́n sì wá bá mi láti orí òkè. Wọ́n sì wá bá mùsùlùmí ni mí, àwọn ọmọ àfáà ni mí o, bàbá yìí mọ́ àfáà ni mí o. Wọ́n fi àwọn àlejò, àwọn èèyàn ńláńlá, àwọn pásítọ̀ tí wọ́n ń bẹ lọ́dọ̀ wọn, wọ́n fi wọ́n kalẹ̀, wọ́n sì wá bá mi nísàlẹ̀. Ah, wọ́n lẹ́ ń béèrè, mo ní bẹ́ẹ̀ ni, ẹ mo ní bẹ́ẹ̀ ni. Ah Ọlọ́run, ah Ọlọ́run, pásítọ̀ Ológundé ẹ̀ ní ṣubú láíláí, ẹ̀ ní jábọ́. Lórí ọ̀rọ̀ bàbá wa pásítọ̀ Ológundé, ẹ̀sìn kọ́ọ̀dì níbẹ̀ ni kọ́ọ̀dì wà ńbẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ ìtùnú lẹ́nu bàbá yìí, ọ̀rọ̀ àlàáfíà. Bí ó ti jẹ́ sí pé ọmọ ìjọ wọn ní Báyọ̀, àwọn kan ní pé wọ́n dínà rẹ̀. Ẹ gbọ́ sẹ́rí ẹ̀kọ́ kan bẹ tí mo kọ́ra bàbá yẹn, ọmọ ìjọ wọn ní Báyọ̀ tó jíra rẹ̀ gbé. Ògbómọ̀ṣọ́ ẹ̀ ní pírọ́blẹ́mù o, wọn Ògbómọ̀ṣọ́ wọn ò jíyàn gbé o. Kánífà kọ́dà mo ṣe mo tún ààfin ní ìsìn, mo torí pé ojoojúmọ́ wọn tún tún ààfin ṣe torí kánífà. Bàbá wa sọ òun, bàbá wa Ghandi Afọlábí Ọláoyè ò sì dúró lórí ọ̀rọ̀ kánífà pé kó lè bá a da, kó lè bá a dùn. Haji Ismail Kamarudin Babakindi wọn ò dáwọ́ dúró, so kò sí problem. Gbogbo àwọn pásítọ̀ yìí, gbogbo àwọn àlùfáà náà ni wọ́n ń ṣàdúrà fún Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ni kan bá fẹ́ wá, bá fẹ́ wá inú àwọn ògo wa tá a ní, bí ẹnìkan bá fẹ́ wá da ojú ẹ̀ bolẹ̀, àà àgbọ̀dọ̀ má jáde, àgbọ̀dọ̀ má jáde. Mo kọ́ àwọn ẹ̀kọ́ tó pọ̀ lára pásítọ̀ Reverend Ológundé Samson. Ẹ bá ń gbọ́ ọ̀rọ̀ wọn dáadáa, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, ẹ bá mi share program yìí, ẹ dákun. Ó ní nǹkan tí n fẹ́ mú jáde bí ọ̀rọ̀ wọn, mo fẹ́ kẹ́ ẹ gbọ́n pa ọ̀rọ̀ wọn. Pásítọ̀ ni wọ́n, wọn ò dínà ọmọ Báyọ̀ yẹn ipa àwọn kì í sọmọ ọjọ́ àwọn. Àkọ́kọ́ ẹ̀kejì ni pé wọ́n tún wá fi Báyọ̀ lẹ́yìn gbọ́n wọn jẹ̀bi pé áá ọ̀jẹ̀bi, wọ́n sì filẹ̀ fáwọn agbófinró. Síbẹ̀síbẹ̀ ńkọ́, wọ́n tún ní àwọn oníṣẹ́kìnni, àwọn ò lè padà lẹ́yìn rẹ̀. Wọ́n ní pé ọba fọwọ́ tó ń bọ́mọ wí, á fi tòsí famọ́ra. Ẹ bá ń gbọ́ ọ̀rọ̀ Reverend Samson Ológundé lórí ọ̀rọ̀ Báyọ̀ fúùlù eléyìí èsè pé wọ́n kọ́ tiẹ̀, mo gbé fúùlù wá ni. Fa ẹ program mi ẹ ti mọ̀ pé má ti dé báyìí wákàtí 2 3, Haji Ismailu, wákàtí 2 kéde 2 3 4 bẹ́ẹ̀ mi ti máa ń ṣe program tèmi nìyẹn. Mo tó dé, mo dé sí lọ́rùn nìyẹn. Ẹ dákun, ká tó wá lọ sí ọ̀dọ̀ Reverend Ológundé Samson, ẹ ká lọ sí ẹ ká tó lọ kí wa kó múra carnival tí ó ti súnmọ́ lọ́tà àwáyé kò sọ̀rọ̀ púpọ̀ lọ títí mọ́ carnival abẹ́ ṣe báyìí. Kọ́lá àgẹ́rẹ́ ìfẹ́ ṣe program mi tí èdè carnival ẹ, àmọ́ Báwa ṣe náà, àwọn ọ̀rọ̀ kan bẹ tí n bá sọ̀rọ̀ lọ́dọ̀ pásítọ̀ Ológundé yìí, ah, rẹ́fẹ́ Ológundé yìí kò da púpọ̀, kò da. Wọ́n á pè mí o, ní màmá lọ́wọ́, wọ́n ní màmá lọ́wọ́, àmọ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè ni wọ́n nínú àwọn ògo Ògbómọ̀ṣọ́ àwọn náà ń bẹ. Ọlọ́run má ṣe kínní, má ba ìjọ májẹ̀mú Olúwa, má ba ìjọ náà jẹ́.
Sọ tí bá bẹ níbẹ̀ mọ́sá fìrà.
Àkùnrin carnival.
Ọmọ ogun tẹ lúdẹ kí lọ́mọ fọ pọ́njà bí oṣù ọ̀dàrà. Ẹ̀yin lọ́mọ ògbórí ẹlẹ́mọ̀ sọ ògbórí ẹlẹ́mọ̀ sọ ní.
Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. A kú dédé àsìkò yìí lábẹ́ àṣẹ bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ ẹlẹ́kẹta. Akínyìn o.
Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ ọ̀sà, ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ. Lábẹ́ àṣẹ bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ni à ń fi fọ́nrán yìí pé gbogbo àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ nílé lóko lẹ́yìn odi àti níbi gbogbo tí a wà.
Sí ètò Ògbómọ̀ṣọ́ Cradles Carnival 2025 tí a ó ṣe láti ọjọ́ 18 sí ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2025 yìí. Láàárín ọjọ́ márààrún yìí, oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀, oríṣiríṣi ètò láti là kalẹ̀. À á lo ààfin bàbá wa Ṣọ̀ún, à á lo town hall, à á sì lo Ògbómọ̀ṣọ́ Stadium.
Ijó, àṣà wa, ìṣe wa, ìmúra wa, ìdánilárayá, ẹwà, oúnjẹ, oríṣiríṣi gbogbo ohun ọ̀gbìn wa àti àwọn ohun ìṣẹ̀ǹbáyé wa lọ́kan-ò-jọ̀kan.
This is a call to all sons and daughters of Ogbomoso across the world.
Ẹ kàn sí wa ní ààfin Ògbómọ̀ṣọ́ fún àǹkárá Ògbómọ̀ṣọ́ Cradles Carnival. Fisáyọ̀ Àlàbí lórúkọ mi, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, Ìjẹ́rù ilé bàbá tó bí mi lọ́mọ.
Ọmọ ajílété bọ́mọ ajílété bájí o. Ìbísà jí wọn kúkú ní.
Akúmọ̀ra carnival pẹ̀lú ògùn carnival ó dùn gbọ́ngbọ́n kan sí yóò dùn ju last year lọ. Àwa yóò ní ẹ máa ṣe díẹ̀ díẹ̀ dátà ti wẹ́ o, ká lè máa rí yín gbọ́. Ẹ̀sùn àmọ́ ti gbọ́, ẹ má bínú. Ẹ Ọlọ́run máa pèsè fún gbogbo yín tẹ́ẹ̀fì máa wò ó. Ẹ rárá, pásítọ̀ Rẹ́fẹ́dẹ́ Ológundé, ẹ má bínú, mo fẹ́ kọ́ play live ogun yẹn náà ti rí fídíò tí bàbá yẹn ṣe, ó wà lórí péjì Coded Photo. Ẹ Rẹ́fẹ́ Ológundé, Ọlọ́run ní gbé yín ṣubú. Àtìyàwó Ológundé, ẹ ní ṣubú. Ìjọ ìyá ìjọ yín ò ní ṣubú láíláí, ìjọ yín ò ní ṣubú, ìjọ yín ò ní dàrú. Rẹ́fẹ́ Ológundé Samson, pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ ní ṣubú, ẹ sì ní wálẹ̀. Ọlọ́run ní àwọn ọmọ ìjọ yín ò ní kú mọ́ yín lójú, ẹ ò ní kú mọ́ yín lórí. Ẹ̀mí tí mò ń kí yìí, mo represent àwọn àfà, mo represent pastor, gbogbo Ògbómọ̀ṣọ́ ni mo represent, mo ti jòkó yìí. Gbogbo ẹni èmi làǹbásàtọ̀ gbogbo wọn yẹn yẹn. So a gbọ́dọ̀ fèsì bí kan bí kan lọ, abá ti rí ogun bí kan á ṣàdúrà fún. Kọ́lá gan kìdí náà sí àmì wà pẹ̀lú mi. Bàbá Ológundé, ẹ ní ṣubú, ẹ ní wú láéláé. Ìjọ májẹ̀mú, ìjọ yẹn ìjọ tó tóbi ni, Ọlọ́run ní tú yín ká. Ẹ wá rí Báyọ̀ tó náà lọ jíra rẹ̀ gbé, Ọlọ́run bá wa kó sí nínú. Ara òsì tá à ń wí nìyẹn, ara òsì tí bàbá wa Ọba Ghandi fẹ́ mú kúò nílùú Ògbómọ̀ṣọ́, kí àwọn ọ̀dọ́ wọlé bá fi ọwọ́ síbi tọ́wọ́ gbé tẹ́ẹ̀fẹ́ gbà láàyè wọn rèé o. Àbọ̀ nǹkan yìí, bàbá Ghandi sì dé, wọ́n lọ ṣe omi pẹ̀lú àìmọye millions of naira. Ẹ̀yin kan sì lọ ba omi yẹn, ẹ sì lọ gbé páìpù, ẹ sì lọ bàjẹ́. Ẹ̀rù tó wá ń ba àwọn èèyàn láti wá tún wá dá ilé iṣẹ́ sílẹ̀ l'Ógbómọ̀ṣọ́ nípa pé bàbá dálẹ̀ sẹ́ẹ̀ ní bàjẹ́. Ẹ̀yin ọ̀tá ìlú, mo sọ fún yín jò ní, mo ní ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí ju ọ̀rọ̀ ìmáàmù kò sí ìmáàmù lọ. Àmọ́ sẹ́rí àwọn èèyàn egbò tọrọ, especially àwọn tí ọ̀fẹ́ kọ́rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí ọ̀tán ń bẹ́nu àwọn tí ń bẹ lẹ́yìn ìmáàmù Tọ́líà, tí wọ́n ń fi ọ̀rọ̀ ìjà yìí cash out ní gbogbo ìgbà, tí ń jásí pé bá lè mú ọ̀rọ̀ ìjà yìí tán lẹ̀ báyìí, ìjẹ́ wọn dí. Ń bẹ lẹ́yìn títí wa àwọn bọ́tọ́bọ̀làṣẹ́ náà tí wọ́n ń fi ọ̀rọ̀ yìí cash out, jásí pé bá lè mú ọ̀rọ̀ yìí tán, ọ̀nà jẹ́ wọ́n dí nìyẹn. Wọn wá fẹ́ kọ́ tán, wọn wá fẹ́ tán, wọ́n wá di èṣù tápọ́ sí kiri náà wò, tápọ́ sí kiri náà wò. Ẹ máa ta epo sí ní ìjọ kan, epo tẹ̀ ń ta sí yẹn yọ padà tán, tẹ̀ ẹ̀sìn lówó rà mí. Káwọn lẹ́po tẹ̀ ń ta sí yẹn ọ̀tán, tí owó tẹ̀ ń fi ń ta epo sí náà ọ̀tán, ẹ̀yin tẹ̀ ń ta epo sí èṣù gẹ́gẹ́ fúnra rẹ̀ tí mẹ́tẹ́ mi náà wò yẹn, ẹ̀yin kan ẹ̀ padà tán jọ kan. Táwọn sọ fún yín pọ́rọ̀ kan ò lè parí. Àwọn kan ní ọ̀rọ̀ bẹ́ń kóòtù, la ilaha illallah, máa bá ti dá kọ̀ wá sí kọ̀kọ̀ wá tán, àmọ́ ni wọ́n dà bẹ́ẹ̀ bá ń fowó sun ẹjọ́ kan síwájú, bówó tẹ̀mí sun ẹjọ́ ọ̀bá tán, èyí tẹ̀ ń sun ẹjọ́ ẹ lè tán. Aṣọ ẹ̀ka wa sòtọ́ ọ̀rọ̀. Bàbá Ghandi Afọlábí, ara tí wọ́n ń ṣe nìyẹn. Kí ló lè máa mú ọmọ kan máa jíra rẹ̀ gbé? Báyọ̀ wá farẹ́ sí ara rẹ̀ rìn lọ, ó fẹ́ sí ara rẹ̀ rìn lọ sínú igbó. Ó sọ fún yàwó àtọmọ pé òun bọ̀, wọ́n pèsè fóun, ó ti ní pílánì kalẹ̀. Kìrìsìtẹ́nì ni ó, Ọ̀rọ̀ yìí, ká ní pé mùsùlùmí lẹni tí ó ṣe ń tó ṣe yìí ni, wọ́n ó ti máa pariwo pé, "Ẹ̀yin mùsùlùmí, ẹ fura o, ẹ ti rí báyìí, mùsùlùmí wọ́n tó ń jí gbé o." Ọlọ́run, ọba Ghandi, mo mọ̀ kí n kú oríire. Ọba Ghandi, mo kí yín, mo kí yín kú sùúrù tó lọ́n bá fún yín tẹ́ ẹ ṣe yìí. Tí èyí bá ṣe sùúrù tí ọba Ghandi ṣe ni, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ nísìn yóò ti di gbọ́ngbọ́n fọ́pọ̀ fọ́ngbọ́ngbọ́n rin. Ṣùgbọ́n gbà tí gbogbo ìgbà tí àwọn èèyàn yìí ń fẹ́ kí ọba sọ̀rọ̀, gbogbo nǹkan lẹ fẹ́ láti ṣe kí baba Ghandi ò lè bá voice out. Ọba Ghandi wá síwájú mọ́ṣáláṣí, ẹ̀hó lé wọn lórí kí wọ́n lè bá sọ̀rọ̀, kẹ́ lè bá wá dá ogun lẹ̀ ní bàbá yẹn sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ lẹ ti gbà. Ká ní bàbá yẹn ti sọ̀rọ̀ ni, tí wọ́n ti bẹ́ẹ̀ ti ń ṣe yẹn tán fún ilé sí ni, ẹ ti succeed. Ìmọ̀ràn àwọn ọ̀tá l'Ógbómọ̀ṣọ́ ti ṣẹ. Ẹ ti mọ̀ pé ọba Ghandi ọ̀gọ̀. Ẹlòmíì ní àwọn sọ́fí ọba Ghandi náà wọ́n ti jẹ́ntù jù, wọ́n ti ṣe sùúrù, wọ́n ti pọ̀ jù. Mú ni yíyó ẹkùn tójó kọ́. Ẹ gbọ́, yíyó ẹkùn ọba Ghandi kì í ṣe tójó. Bàbá náà sọ̀rọ̀. Bàbá mọ̀ pé àwọn tí wọ́n ń ṣe sẹ́yìn káwọn sọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ tí wọ́n bẹ́ sọ náà wọ́n fi dá wàhálà lẹ̀. Mo sọ fún yín, ọ̀rọ̀ yẹn ju ọ̀rọ̀ ìmáàmù kò sí máàmù lọ. Àwọn aláníyì pílánì wọn l'Ógbómọ̀ṣọ́ kì í máa ṣe pé kọ̀mọ̀ yìí sì pílánì wọn mọ̀ kọjá èdèdè, ọmọ kọjá ìmáàmù. Ìmáàmù àjẹ ìmáàmù àjẹ ìmáàmù náà lọ́wọ́ alẹ́ tó báyìí. Mo kí gbogbo ẹ̀yin àyímọ̀ tẹ́ ẹ̀ tún tẹ́ ẹ̀ jẹ́ kí gbogbo ọ dákẹ́, tẹ́ ẹ̀ jẹ́ kó rẹ gbogbo àwọn èèyàn tẹ́ ẹ̀ àwọn àyímọ̀ kún. Kọ́dà yóò fẹ́ sú àwọn kan. Ẹlòmíì pé owó ni o sẹ́rí, ẹlòmíì ń bẹ tó bá sọ̀rọ̀ fún ọ yóò sì ju owó lọ. Mo kí ẹ̀yà àyímọ̀ náà kú sùúrù. Ẹ̀yin rọ́bítà l'Ógbómọ̀ṣọ́, mo kí ń kú sùúrù. Ká ní bí àwọn arábí ti ń gbé gbígbóná ní àwọn àyímọ̀ náà ń gbé gbígbóná ni, wàhálà ó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n kálukú ṣe kí ni wọ́n fi sùúrù sí. Ọba Ghandi, Ọlọ́run wa kọ́ ọmọ sí púpọ̀. Ṣe mọ̀ pé Àdìsá náà Muhammad kan sallallahu alaihi wasallam, ó ní ọmọfin ní wàláì tàláì, ọba wa Ghandi Afọlábí Ọláoyè, wòlíì Ọlọ́run ni wọ́n. Torí ń tọ́ yẹ ká bá lára àwọn àáfàá míì nídìí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí, ara ọba Ghandi láti wá padà wá bá. Mo sọ fún yín jò ní, mo ní ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ pé àwọn ìmáàmù jẹ, ìmáàmù jẹ. Ṣé ẹ ti wá ń rí báyìí? Ṣé ẹ ti ń rí báyìí nísìn? Mo sọ̀rọ̀ kan pé àwọn èèyàn kan bẹ tí ń dá sí ọ̀rọ̀ ìmáàmù kò ṣe ìmáàmù, kí lọ́kàn wọn? Ìtì ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Àná Muhammad tẹ́fì mọ̀ pé ọba Ghandi wòlíì Ọlọ́run ni wọ́n ní o. Ẹ̀yin tẹ́ ń respect kí ọba kọ́ba ó jà, kọ́ba ó bínú, kọ́ba bá bínú wà lọ́ọ́ ṣẹlẹ̀ o. Bínú ọba yìí dà, ọba ò sọ̀rọ̀, òun lẹ fi rí pé kíní kankan ò sẹ. Ẹ jẹ́ kọ́ bọ́ sọ̀rọ̀ nísìn. Àná Muhammad kí n tọ́jú sí yẹn, ó ní lẹ́sà ṣẹ̀dídù mangalaba náà sà. Ẹ gbọ́, lẹ́sà ṣẹ̀dídù mangalaba náà sà, ìnàmọ́ ṣẹ̀dídù mangalaba nafusawu indal gadabu sallallahu alaihi wasallam. Anabi ló wí bẹ́ẹ̀, kì í ṣèmi. Wọ́n ní kì í ṣe alágbára ènìyàn, ẹ lè pèlè tó lágbára. Mangalaba nasa, òun lẹni tí wọ́n gbá létí tó náà wá mú pọ́npọ́, ó fi wá fọ́ orí onítọ̀hún, ó wá di gbòòrò sí woro. Àwọn tó ní ẹni tó gbá létí náà jáde pé ọfọ lórí o. Àwọn tó kálukú wàhálà wá dé. Àná Muhammad ní lásán ṣẹ̀dídù ó lé ìwọ̀n ìsàlágbára o. Ó wá ní ìnàmọ̀ ṣẹ̀dídù, ẹni tá a lè pèlè tó lágbára, ẹni tá a lè pè lọ́lọ́gbọ́n, ẹni tá a lè pè ní ẹni tó rí ẹ pé mangalaba nafusawu indaligadọ́bì, òun lèèyàn tó kápá ẹ̀mí ara rẹ̀, ó kápá ahọ́n rẹ̀, ó kápá ìṣesí rẹ̀ nígbà tí wàhálà bá dé. Ọba Ghandi kápá ahọ́n wọn, wọ́n kápá ẹ̀mí ara wọn, wọ́n kápá pé àwọn èèyàn gbé wá ní wúwo jẹ́ ń fífúyẹ́ pàdé wọn. Ó ní òfin sí wàhálà. Ká ní baba Ghandi náà fẹ́ púrúfù bọ́lọ́ ti ṣe fún wọn ni, bọ́lọ́ ti ṣe kẹ́ wọn, tó fẹ́ púrúfù pé bọ́lọ́ ti ṣe dá wọn ni, ó ṣeéṣe kí wọ́n retaliate, kí wọ́n lọ wá ṣẹlẹ̀. Wọ́n wà ní ọba ṣe kí ni, ọba dájà ẹ̀sìn lẹ̀ o, ọba dájà ẹ̀sìn kalẹ̀ o. Ìjà ẹ̀sìn náà sì lọ́ba ń sá fún. Tó bá ti mọ̀ pé pílánì àwọn ẹni yìí ni pé tó bá lè mú àwọn sọ̀rọ̀ pẹ́rẹ́, wàhálà ó ṣẹlẹ̀. Wọ́n wà ní torí ọba yẹn ni wọn ò fẹ́. Òun lẹ́bi rí àwọn kan náà máa ní ẹ ṣèbí wọ́n gbé ọba náà lọ kóòtù, ọba àwọn náà gbé àwọn fámìlì wọn, wọn náà pọ̀ lọ́mọ àlè ni wọn ò kún lọ́mọ àlè. Nítorí sọ fún wa ni wípé ọba yẹn ò tètè gba fọ́ọ̀mù, àìtètè gba fọ́ọ̀mù wọn yẹn, wọn ò forúkọ wọn sínú àwọn tí wọ́n fẹ́ di, tí wọ́n fẹ́ dupò tí mẹ́rin tí wọ́n yàn rẹ́dì. Létà ni ọba wọn ṣẹ̀ wá gbé pé Ọlọ́run ló ṣe ọba ní Hatimu, ẹ ó ṣe ní Àti mìíràn bíi ìwà ìmáàmù rúṣùlù ni. Ó ṣẹlẹ̀ tó Kẹ́hìndé ọgbà ọgbẹ̀gbọ́n ni, akẹ́hìndé gbẹ̀gbọ́n lọ́lọ́run sí ọba Ghandi ni. Àwọn tó kọ́kọ́ dé tí wọ́n gba fọ́ọ̀mù, Ọlọ́run fún wọn, ẹni wá gba fọ́ọ̀mù ní kẹlẹ́ lọ́ba fún. Mo sì máa ń sọ fún yín, ẹ má máa fi ọ̀rọ̀ ìmáàmù wí ọ̀rọ̀ kábíyèsí mọ́. Ẹ má fi kíní yẹn wéra wọn, kò jọra wọn. Ìmáàmù fún ọ̀rọ̀ ẹ̀sìn Ìsìláàmù nìkan ni, pásítọ̀ fún ọ̀rọ̀ ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Àmọ́ ọba àlú, ọba lórí mùsùlùmí, lórí ìmáàmù, ọba lórí kìrìsìtẹ́nì, lórí pásítọ̀, ọba lórí oníṣẹ̀ṣe, àtàwọn awo wọn, aláwo olóṣẹ̀ṣe, àwọn àgbàlagbà awo wọn, wọ́n ti máa ń pè wọ́n. Ẹ sì máa fi ẹni tó gbé ẹrù mẹ́ta tó gbé sórí àtẹni gbé ẹrù kan sórí, ẹ sì máa fi wọ́n wéra wọn. Ẹ tìrìtì ọ̀rọ̀ ìmáàmù lọ́tọ̀, ẹ tìrìtì ọ̀rọ̀ ọba. Ẹ má fi ọ̀rọ̀ ọba wé ọ̀rọ̀ ìmáàmù mọ́, kọ́lé má fi ọ̀rọ̀ pásítọ̀. Ẹ sì máa fi ọ̀rọ̀ ọba wé ọ̀rọ̀ pásítọ̀, ọ̀rọ̀ ìmáàmù. Àtọ̀ pásítọ̀ àti ìmáàmù, ta lọ́lọ́run fi ṣe ọba lórí gbogbo àwọn méjì? Kì í ṣe ọba ni Bàbá Ghandi ni. Mo wá kí Bàbá Ghandi púpọ̀, tọ́lọ́run fún yín sùúrù ṣe. Mo fún Bàbá Ghandi, tọ́lọ́run fún yín sùúrù ṣe lórí Ògbómọ̀ṣọ́. Ẹgbẹ́ ẹ̀rí pa ń sọ̀ sí wàhálà wà ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́. Ó sì òun ló mú Báyọ̀ lọ jíra rẹ̀ gbé. Àwọn kan ní plan work ni, kò sí plan kankan. Èmi ò wá Báyọ̀ mọ anybody rí o. Even ẹni tí ẹni tó sọ̀rọ̀ yẹn, Àmọ̀tẹ́kùn yẹn, òun lọ bẹ́ẹ̀ ni. Àmọ̀tẹ́kùn sọmọ Báyọ̀ rí. Ẹ mọ̀ jẹ́ àfi ọ̀rọ̀ tí ò jọra ń wéra wọn o. Sẹ́ni ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn special ni, ọ̀rọ̀ Báyọ̀ ọ̀tọ̀ ni, ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ọ̀tọ̀ ni. Báyọ̀ ẹnìkan ọ̀rọ̀ Báyọ̀ níṣẹ́, òsì ló jẹ́ kọ́rán rẹ̀ níṣẹ́. Òsì òun ni ò jẹ́ kó lè kọ̀ǹtú ara rẹ̀. Bó sì bá tiẹ̀ wá ta ọ́ Báyọ̀, èbó láwọn pásítọ̀ lórí rẹ̀ yìí. Mo mọ̀ pé ọ̀rọ̀ àwọn pásítọ̀ tọ́lọ́run fi ọ́ sí ìbáṣọ Ológundé yìí, Samson yìí, bó bá dé ọ̀dọ̀ pé bàbá pásítọ̀, ẹ̀dàkùn ẹ̀ ṣàánú mi, bí ń padà àti ẹ̀mí àtìyàwó mi, wọ́n fún ọ lówó fúnra wọn lápò ara wọn ni pé gbà lọ́ọ́ fi jẹun. Ọjà gbèsè àbí owó tí wọ́n ṣẹ̀ wá ń dá fún ọ yẹn, tí wọ́n ṣe máa dá 7 million fún ọ, ẹ̀dàkùn Báyọ̀, ṣé máa dá sí àkáǹtì ẹ̀ náà, ṣé kò ní gbiná tí wọn ò sì jí ọ gbé Báyọ̀ ẹ́? Àmọ́ Ọlọ́wọ́ ṣe kíni, Ọlọ́wọ́ tún ọ ṣe, Ọlọ́wọ́ sì jẹ́ ọ bọ́m̀bẹ̀, Ọlọ́wọ́ jẹ́ ọ bọ́m̀bẹ̀ Báyọ̀, Ọlọ́wọ́ jẹ́ ọ bọ́m̀bẹ̀. Àbọ̀lógúndé, ẹ má bínú. Pásítọ̀ Ológundé, ẹ má bínú. Ẹ gbogbo àwọn yẹn wá ń gbé ọ̀rọ̀ yẹn káàkiri. Àwọn pásítọ̀ ẹgbẹ́ tẹ́ẹ̀fù mọ̀ pé kò síbi tí ò sí, tí ò sí, àwọn pásítọ̀ náà tó ń bínú ara wọn. So bẹ́ẹ̀ yẹn, àáfàá bá ń bínú ara yín, kẹ má rò bóyá bí Ìsìláàmù nìkan ni ń bẹ́nu ẹ̀sìn míì náà. Ẹnìkan ní kì í sọ́ọ̀sì ló mú Báyọ̀, kí ló wá mú tó fi lọ sọ́kùn fẹ́ sẹ́rí kiri kan kì í wá sí òsì, kí ló wá mú Báyọ̀ lọ jíra rẹ̀ gbé? Nígbà ní kì í sọ́ọ̀sì o. Ọ̀dà sọ mi ló ní àwa ni Báyọ̀ ìṣe ìjàmó ọlọ́mọ mi ló ní àwa Báyọ̀, kí wá ló mú yẹn mọ́ lọ jíra rẹ̀ gbé tí òòrùn tó lè padà tẹ̀yìn ẹ̀ yọ? Ẹ sẹ́kẹ̀ wá sọ́ọ̀sì, ọlọ́mọ abá òsì wí, Ògbómọ̀ṣọ́, ọlọ́mọ abá òsì wí, kí àwa tá a jẹ́ ọmọ ìlú náà ká sì fún Ọlọ́run láàyè, ká fún bàbá wa Ghandi láàyè láti bá wa bá òsì jà. Ká ẹjá gbà wọn láàyè mọ̀nà, ẹ̀yẹ ká gba Ọlọ́run bá ṣàánú nílùú wa láàyè láti ṣe kí ni, láti jẹ́ kí wọ́n bá wa dá nǹkan tó dálẹ̀. Tó ọ̀rọ̀ Báyọ̀ mi ní lọ fà lórí ẹ̀, ìyẹn ti yanjú. Àmọ́ gbogbo ẹni tẹ́ bá wá fẹ́ máa ba ìjọ yìí jẹ́ lórí ọ̀rọ̀ yìí, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ máa ba ìjọ yìí jẹ́, kò sẹ́ni tádànwó kan o. Àmọ́ Ọlọ́run tẹ̀ tó wá gbé àwọn borí àdánwò yìí. Ká ní pé wọn ò rí ọmọ yẹn tán bá rí mọ́, yóò ń bẹ́nu àwọn pásítọ̀ Ológundé Samson bàbá tí ó tó padà yọ yín. Ọwọ́ àwọn Ọlọ́run sẹ́rí àdánwò wọn bá àwọn ẹni Ọlọ́run láti jẹ́ kí wọ́n tún mọ àwọn tí wọ́n ń tẹ̀lé wọn nítòdodo àtàwọn tí wọ́n ń tẹ̀lé wọn ní ti ẹ̀tàn. Déédéé àwọn tó pè yín òun tí wọ́n yọ̀ yín òun, déédéé àwọn tó lọ́n fẹ́ kẹ́ tún mọ àṣírí wọn nu àti àníyàn wọn sí yín, pásítọ̀ Ológundé. Déédéé àwọn tí wọ́n yọ̀ yín pé àsọ fún wọn pé kọ́ ọ ṣe kinní kan, kọ́ ọ ṣe gbá, àwọn tó lọ́n fẹ́ kẹ́ mọ̀ pé a àṣẹ pásítọ̀ yìí àníyàn rẹ̀ ọ̀dá sí mi. Déédéé àwọn tó wá dúró tì yín pé bàbá pásítọ̀ ojú òní tìjọba kò ní tì yín, déédéé àwọn tó lọ́n fẹ́ kẹ́ mọ̀ pé tọ́ wọ́n tẹ̀lé mi ti tòótọ́ ọnú, wọ́n tẹ̀lé mi, wọ́n gbà fún mi ní tí mo gbé lọ́wọ́ nìyẹn. Pàtó ọ̀rọ̀ yìí kí n má pẹ́, àwọn ìwọ́n ní kí n má pẹ́ torí wọ́n torí kálẹ̀ bàbá rí lọ́tẹ̀ prógámù yẹn wò. Mo wá rí fídíò kan tí ìkan náà Ayílára tó ṣe, Abádìkìrú láì Ayílára, wọ́n fún àwa tá à ń dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ ní mẹ́sẹ̀gì pé Ayílára o, ọ̀rọ̀ fámílì àwọn ni ká mọ̀ dá sí i.
Bóòlù ní ṣe dòdò lónìí.
Bẹ́ẹ̀ bá gun ẹsẹ̀ nù mí lónìí, kò ní kọsẹ̀.
Kò ní kọsẹ̀. Inú yín dùn.
Aláwọ̀ tí wọ́n kàn ní wọ́n rán lé bàbá wọn, wọ́n má dà létí lé bàbá tèmi mọ́. Ọmọ Ayílára lè kọ̀ fáàmù. Ayílára ni Ìmáàmù Yunus. Ayílára ni Ìmáàmù Muftau tó kírun lónìí. Ẹni tí ó bá kàn kọ́ má dà sí lé bàbá tèmi mọ́.
Mo gbọ́ pé wọ́n ní bàbá bàbá yín gangan ló gbé ìmáàmù wọnú Ayílára síbẹ̀.
Bó ṣe rí nu.
Ẹ̀yin lọ́mọ kí ló kọ bàbá yín?
Mahmudu.
Ẹ̀yin gangan ni fámìlì Mahmudu.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé bàbá yín gangan ló gbé ìmáàmù wọlé.
Ẹni tó bá fẹ́ takò ó ti ń pera ẹ̀ lọ́mọ Ayílára lónìí, kó pe nọ́mbà mi kó wá bá mi tàbí kó wá bá mi ní gbàgede mi. Èmi ò kúrò lẹ́dẹ̀, ọmọ àlè ní rí lé bàbá tiẹ̀ sá. Inú ilé Mahmudu náà mo wà dọ́là. Mọ́kànlé mi mo nílé mi tí mo ń gbé.
Ìmáàmù ọmọ Ògbómọ̀ṣọ́ ni.
Inshallah.
Àbúrò yín ni.
Inshallah.
Ẹ̀gbọ́n yín náà tó lẹni tí.
Tó wá kírun lónìí
Kẹ́ni tí ọba kọ́ ọmọdé sọ̀rọ̀.
Ọmọdé sí kí wọ́n lé bàbá torí lé bàbá wọn ń bàjẹ́ ń dàrú wọn rí tò. Kí lẹnu tí wọ́n fẹ́ tò lórí ọ̀rọ̀ lé bàbá tèmi kí wọ́n gbẹ́nu wọn sọ̀hún. Nonsense.
Sẹ́rí n ti fẹ́ kẹ́ rí mi ọ̀rọ̀ yìí kókó ń bẹ̀ ni pé sẹ́rí mẹ́sẹ̀gì tí àfáà Síkírù post yìí kán tó sọ̀rọ̀ yẹn, àwọn náà rò dáadáa ni. Tí wọ́n bá wá rò ó, wọn ò ní sọ bẹ́ẹ̀. Sẹ́rí gbogbo àwa tá à ń post ẹ̀ káàkiri bloggers pé ẹ má da sọ̀rọ̀ ilé ayé rárá o, ẹ má dá sí o. Ọ̀rọ̀ yẹn wá pín sí méjì. Ọ̀rọ̀ yẹn pín sí méjì. Àwọn kan ń sọ wípé ọ̀rọ̀ yẹn wọ́n tún fi ń sọ fún kábíyèsí náà pé kí wọ́n fi ọ̀rọ̀ fámílì àwọn kalẹ̀. Màá tìtì yẹn lọ́tọ̀. Àti gbogbo àwa iná tẹ́mi náà ń bẹ́nu àwọn tí ń dá sí i wípé ká ṣe kí ni, ká fi ọ̀rọ̀ nulẹ̀ àwọn lẹ̀, ó di méjì. Kí n tó wá yanjú ọ̀rọ̀ títí àwa blogger tá à ń dá sí i. Àkọ́kọ́, Àfáà Síkírù àti gbogbo ẹ̀yin yòókù tẹ́ ẹ jẹ́ Ayílára, tẹ́ wà ní nǹkan ìmáàmù, tẹ́ ẹ sọ̀pọ́tì ìmáàmù, láàrin ẹ̀yin àtọlọ́run lẹ́mìí tó bá bí léèrè ṣẹ́ ẹ fẹ́ kọ́rọ̀ yan yanjú. Ẹ máa jẹ́ orónú yín pé ìsúnmọ́ máa mú yín yẹn, ṣé kọ́rọ̀ lè bá a yanjú ni àbí kọ́ máa bàjẹ́ sí i? Torí pé ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ ti wà ń bẹ̀ yẹn lọ́dọ̀ àfi máàmù yẹn, àwọn ẹ̀tọ́ tó bá yẹ fún gbogbo àwọn bí èèyàn mẹ́wàá bí n pẹ́ yìí bí ẹni tẹ́ wà ń bẹ̀ pọ̀, ẹnìkan lẹ́ẹ̀mọ́ rí jẹ. Torí ẹ̀yin náà mọ̀ pé bọ́rọ̀ yẹn bá yanjú, ká ní pé 10,000 ní nǹkan yín, ó lè wọ́n ju ₦1,000 lọ́mọ́. Torí mo believe pé bẹ́ẹ̀ bá kọ́lọ̀ yẹn yanjú ni bẹ́ẹ̀ ti súnmọ́ ìmáàmù Tọ́líà yẹn, avenue kan ni fún yín láti yanjú ẹ̀ pé ìmáàmù Tọ́líà, mo fẹ́ràn yín, mo nífẹ̀ẹ́ yín pọ̀, ẹ jẹ́ á yanjú ọ̀rọ̀ ìpẹ́ láwọn yòókù wa, ẹ jẹ́ á lọ ìmáàmù Tọ́líà, ẹ jẹ́ á lọ nú léhùn. Àwọn àgbà mọ́nú bẹ́ẹ̀ yín gbà pé mọ́nú lé ni ìmáàmù Tọ́líà Fásìkírù àbẹ́gbà ẹ̀yin náà ẹ bá kọ́ parí, ẹ bá kọ́ yanjú ni, ẹ wàá mú ìmáàmù ọ̀pẹ́ yìí tẹ̀sí rí ìmáàmù súnmọ́ òun, ẹ wàá lo avenue yẹn pé ìmáàmù ẹ jẹ́ á lọ nú ilé ọ̀dọ́ mọ́gàdí nígbà tí súnmọ́ èmi. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ dí ọ̀dọ̀ ìmáàmù, ẹ bẹ̀rẹ̀ ní sọ òkò sáwọn yòókù yín. La ilaha illallah. Mọ̀ ń bọ̀ ń bẹ̀ yẹn. Ẹ dé ọ̀dọ̀ ìmáàmù, ẹ ń sọ òkò sáwọn fámìlì yín yòókù. Gọ́bẹ̀rẹ̀ sínú màsà. Sẹ́rí ọ̀tọ̀ wà lẹ́yìn, ẹ jẹ́ ká wá sí sí à, èmi ò ní parọ́ fáṣì ní sọ. Tẹ́bá tó wá ní ọ̀rọ̀ yẹn ọ̀kan kábíyèsí, ẹni bá lọ́rọ̀ yẹn ọ̀kan kábíyèsí, èyí rẹ̀ dàrú. Èyí tí máa ń bẹ́nu yín tó ní pé ọba Ghandi ẹ jáwọ́ ní ọ̀rọ̀ wa, èyí tí bá sọ bẹ́ẹ̀ nu yín ẹ gbádùn ni o. Bẹ́ẹ̀ bá gbádùn, tí kábíyèsí ránṣẹ́ sí yín kẹ́ kó rọ̀ wájú àwọn. Lóòótọ́ ilé baba kó wá wa ní jò àbí Ọlọ́run sì bá wa di tòótọ́, ilé baba wa náà ń jò, àmọ́ torí pé àwa ò kó ẹjọ́ wa dé ọ̀dọ̀ kábíyèsí, kábíyèsí ò ní dá sí. Kódà ọ̀rọ̀ yín Ayílára ẹ ti fi ba nǹkan tó pọ̀ jẹ́. Àìmọye ẹjọ́ fámìlì tí wọ́n kó dé ọ̀dọ̀ ọba nísìnyí tẹ́ ẹ̀ sì jẹ́ kọ́ bọ́ gbọ́ tí wọ́n mọ́ tí wọn ò sì rí yanjú. Ṣé ẹ sì rí báyìí? Ṣèbẹ́ wọn ní tó bá ti tó nígbà láfọ̀rọ̀ lọ ni. Ṣèbẹ́ rí pé bàbá kábíyèsí àwọn lọ́ba àlú, ọ̀rọ̀ tí ó bá ṣẹlẹ̀ ní fámìlì kan tí ẹ bá ti rí yanjú ní fámìlì yẹn, tí baálé ilé yín ò bá ti rí yanjú, tí mọ́gàjì ilé ò bá rí yanjú, tí baálé ìlú yẹn àbí àdúgbò yẹn ò bá rí yanjú, ẹni tí ó kù tí ó yanjú ẹ̀ náà ni ọba àlú. Tọ́ba àlú ò bá wá rí yanjú, wọ́n lè kó lọ́dọ̀ ìjọba. Fún ara yín lẹ kó ọ̀rọ̀ yìí déwájú kábíyèsí o. Kábíyèsí kọ́ ló ní kẹ́ kó wá o. Kábíyèsí ò tanná wálé yín wá wo tí ń ṣẹlẹ̀ o. Tọ́yìn tẹ́ ń fẹ́ máa fa ọ̀rọ̀ ní kábíyèsí lórí pé kábíyèsí ọmọ dá sí, ẹni bá sì fa ọ̀rọ̀ ní kábíyèsí lórí, wallahi tallahi kò ní látúbọ̀ tán dáadáa. Akóredé bá ń ṣe káàbọ̀, ṣe kọ́ ya ṣe àpògàmù dáadáa o. Akóredé Látìfù àwọn tíátíá mo kí ẹ púpọ̀. Èmi ẹ sọ ọ̀rọ̀ mọ́jà gbọ́ o. Ọ̀rọ̀ tí ó bá sí ní ẹ̀rí inú mi ní sọ. Ẹ̀yin náà rò dáadáa pé ṣé kábíyèsí ló ránjú sọ̀rọ̀ nulẹ̀ yín àbẹ́ni lọ kó ọ̀rọ̀ bá kábíyèsí. Ìwà ní fẹ́ pẹ́ lórí eléhùn. Tẹ́ ẹ bá ti wá sọ wípé kábíyèsí ọmọ dá sọ́rọ̀ yín mọ́, tẹ́ ẹ bá fẹ́ bẹ́ẹ̀ àti àyín tẹ́ ní àwọn tó ń àti àfáàsìkiri àti gbogbo yín bẹ́ẹ̀ ti pọ̀ tó ní àti mọ́gàjì ilé yín, ẹ lọ ààfin, Ẹ lọ sọ kábíyèsí o, ọ̀rọ̀ nulẹ̀ wa o, àjàmọ́ ẹ má dá sí i mọ́ o, àwọn la kó wá bá yín o. Àmọ́ tọ́ báyìí nísìnyí, a sì ṣe kí ni, a ti kó kúrò níwájú yín o. Àmọ́ kẹ́ ẹ tó lọ, yẹ kí n létí kíní kan o, kẹ́ ẹ lọ mọ̀ wípé ọba ló ní mọ́ṣáláṣí. Ṣé ń gbọ́? Ọba ló ṣe kí ni, ló ní mọ́ṣáláṣí yẹn tọjà agbó yẹn o. Ẹ sì lọ mọ̀ pé ọba ló fi ìmáàmù jẹ mọ́ṣáláṣí yẹn o. Ẹni tó kàn nù lé yín, ẹni tí ó yẹ kó jẹ nù lé yín o, bọ́ba ò bá fi jẹ́ o, ìjọba ò lè wá fi ìmáàmù jẹ o. Ṣèyí Mákindé, gómìnà Ọ̀yọ́ State, kọ́ ní wàá fi réwádé orúkọ ní wọ́n wúrẹ́ wà ní fún ìmáàmù Ògbómọ̀ṣọ́ o. Ọba náà ní wé o. Ẹ gbọ́, ẹ gbọ́, kẹ́ tó lọ. Àní ẹ̀kejì kẹ́ lè mọ̀ wípé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, kọ́dà ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fámílì ńlọ́fà, àwọn ọ̀rọ̀ kan bẹ tí mò ń sọ pé ọ̀rọ̀ yìí ti kúrò lọ́rọ̀ pé ẹ kí àfa tọ́líà kọ́ lọ sọ ìtọ́lé wọn, mọ́mọ́ tọ́líà ó ti kọ́ lọ sún lé wọn, ẹ máa yanjú ẹ̀. Ó ti kú bẹ́ẹ̀, ẹ gbàgbé ẹ̀, ó ti kú bẹ́ẹ̀, ó ti kú bẹ́ẹ̀, ó ti kú bẹ́ẹ̀. Kọ́dà kẹ́yìn ayélujára kẹ́ lọ́dọ̀ kábíyèsí lónìí, kẹ́ni kábíyèsí o, tọ́ ọ̀rọ̀ yìí ẹ bá jáwọ́ ń bẹ̀, a ti gbà pé mọ́mọ́ mọ́nú lé wa ni, àbí ẹ máa wo, a ti gbà pé mọ́mọ́ mọ́nú lé wa ni. Ọ̀dà kóòtù, ẹjọ́ tó wà ní kóòtù ńkọ́? Ìjẹ́ bí ìmọ̀mù bá wí ní yín, ìmọ̀mù tọ́lẹ́ bá wí nínú ilé wọn pé tọ́ tẹ́yìn bá gbà, ṣé ìmọ̀mù tọ́lẹ́ lè wí ní ẹjọ́ ní kóòtù pé ọba kọ́ ló fòun jẹ, pé ọba kọ́ ló fà wọ́n jẹ, pé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí? Ṣé ìmọ̀mù lè wí nìyún náà? Bí ẹ bá fẹ́ kọ́rọ̀ yọ yanjú, bí tẹ́ ti bẹ̀rẹ̀ kọ́lẹ́ ti gbé o. Ibi ẹ ti bẹ̀rẹ̀ ní pé ọba ìmáàmù Tọ́lá kì í ṣe ọmọ inú ilé yín. Ẹ níbẹ̀rẹ̀ níbẹ̀ yẹn mọ́ o. Ẹ lọ mú níbi tọ́rọ̀ parí sí, ibi tẹ́ kọ̀rọ̀ tì sí ibẹ̀ ni pé kí ìmáàmù ọ lọ withdraw ẹjọ́ kúrò ní court. Tó wá sí wájú pé ẹ ti wá clear yẹn tán, tí ìmáàmù Tọ́lá gbà pé ọba lè yọ àwọn kúrò lórí ibi tí wọ́n wà, àwọn tí wọ́n gbà torí wọn gbà, tí wọ́n gbà pé ọba ló fi àwọn jẹ torí wọn gbà. Ooo, ẹ gbọ́, sẹ́rí pé ọ̀rọ̀ ti di méjì, torí pé lómi sẹ́rí àwọn tábà fẹ́ pa mi lọ́rọ̀ ẹgbẹ́ mi, èmi kàn sáà dákẹ́, mo kàn ń wòran. Torí ìmáàmù gángan mọ̀ pé ibi tí ẹgbẹ́ kù sí ní sin ọ̀rọ̀ kábíyèsí ni. Gbogbo ẹni tẹ́ ń tẹ́lẹ̀ ìmáàmù Tọ́líà, ọ̀pọ̀ ọdún yìí kan tanra yín ni. Ẹ sì mọ́ fàtì ẹ̀ sọ, ẹ̀yin náà mọ̀ pé ibi tẹ́ tí solution gbọ́dọ̀ ti wáyé ọ̀rọ̀ kábíyèsí ni o. Ká ní pé ìmáàmù Tọ́líà gbà tí wọ́n lọ court, àwọn ẹbí wọn ni wọ́n gbé lọ ni, kì í ṣe pé ọba náà gbé lọ. Kọ̀ bá ti ọ̀rọ̀ yẹn ò bá tiẹ̀ wá tó wá wà ń sókí. Àmọ́ inú bí àwọn ìmáàmù náà, àwọn wò pé ẹni tí àwọn lè lọ mú dání lọ́wọ́ dání nígbà táwọn náà ò sí ìmú tọ́rọ̀ fẹ́ já sí òun ni kábíyèsí. Ká ní ìmáàmù kò gbé ọba lọ kóòtù nísìn, bí ọ̀rọ̀ pé mọ́nulé mọ́nulé kọ́ ni, ẹ yanjú ẹ̀ náà nulé náà ni. Ẹ̀bẹ́ lọ bá ọba ní pẹ́tọ̀ ẹ̀ tọ̀ bàbá kábíyèsí àti yanjú ẹ̀ o. Àmọ́ nísìn bẹ́ẹ̀ bá yanjú ẹ̀ tí kóòtù ńkọ́, ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé. Bẹ́ẹ̀ bá yanjú ẹ̀ lénìí, tẹ́ ẹ kọ̀nfàmù pé ìmáàmù mọ́nulé ayélujára ni wọ́n lénìí, tẹ́ ẹ lẹ́ gbà wọlé, bó lẹ́ ti ṣẹjọ́ kóòtù, iye yóò máa ń já sí pé gbogbo yín lẹ gbé ẹjọ́, lẹ fi ẹ̀sùn kan kábíyèsí nù. Ẹ lára ẹ rò dáadáa o, mo já yín tán, ẹ rò ẹ bóyá ẹ rò dé báwọn. Tẹ́ ẹ bá gba ìmáàmù lẹ́nìí tí ọ̀rọ̀ kóòtù yẹn ò tí ì yanjú, tẹ́ ẹ ní ẹ gbogbo àwọn tí wọ́n lọ súnmọ́ ìmáàmù lẹ́nìí nísìnyí, tẹ́ ẹ ń bú àwọn yòókù yín, tẹ́ ẹ ní ẹ ẹ̀yin tó lọ́nu lé yín ọkàn, ṣé Àmọ̀tẹ́kùn tó wọn lé ayé lára? Mufti Ìwó sọ́jọ́ mọ́ lé ayé lára? Tẹ́ ẹ bá ní ẹ̀yin tọ́lọ́nu lé yín ọkàn kan dá sí, àwọn tí wọ́n ń sọ̀pọ̀tì ẹ̀yin náà sọ́jọ́ mọ́ lé yín ni. Ẹ má jẹ́ asábòsí ara wa. Bẹ́yìn bá ní àwa tá à ń dódò pé tọ ìmáàmù ẹ̀ẹ́dú sínú lẹ́yìn nìkan, àìsàn ọmọ lẹ́yìn, àwọn tí wọ́n ń gbé ọ̀rọ̀ yín jáde, tí wọ́n sọ̀pọ̀tì ẹ̀yin náà, ṣé wọ́n jọmọ láyé lára ni? Gallant Mopo, ọ̀rẹ́ mi dáadáa, long time, ó ṣe o. Àwọn yẹn tí wọ́n mú tọ́lé àrè, ó ní fa ìmáàmù tọ́lé adákú ọba mi jà pé ọ̀rẹ́ mi mọ̀mọ́ ẹ̀ ní ọ̀rọ̀ yìí ò yẹ ọ, ọ̀rẹ́ mi ni ọ, àwa ló yẹ. Ó nífẹ̀ẹ́ Islam ni o, ìfẹ́ Islam ló ní tọ́lọ́mọ Ìlọrin ni. Àwọn Ìlọrin sì máa ń nífẹ̀ẹ́ Islam, àwọn kì í ṣàbòsí. Àwọn náà sì nífẹ̀ẹ́ sí wa. So gbogbo èyí tẹ́ ń gbàdúrà pé ẹ má dá sí ọ̀rọ̀ nulẹ̀ wa, ẹ sọ fún gbogbo àwọn tí ìsọmọ Ògbómọ̀ṣọ́ tó ń dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ náà, sáwọn náà yọ ọmọ Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn tí ń bá yín dá sí, tẹ́yìn bá ní má dá sọ́nu lẹ́yìn mọ́kọ̀ kàn yín sọ́ọ̀lù ọ̀rọ̀ lu wa náà kan mufti Ìwó sọ ìlú wa sọ́kan Oníyàwó mẹ́ta tó Ògbómọ̀ṣọ́ sọ́kan Saidi Sekiyu Situ, Ògbómọ̀ṣọ́ sọ́kan Malam Yusuf Adépọ̀jù sọ́jọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Kò sẹ́ni tí ò ní ọ̀rọ̀ lẹ́nu. Bẹ́ẹ̀ yóò bá sì sọ̀rọ̀ kúlùlẹ̀ akẹ́kọ̀ọ́ lọ́kàn ní mọ́ra ẹja sọ tọrọ kọ́ra àbọ̀kọ̀ ojú ọlọ́ bí n bá sọ̀rọ̀ lè tábà mi. Ẹ̀yin wá jáde ní sẹ́wá ní ẹ̀yin tẹ̀sán mọ́nú ilé wa, ẹ má dá sí mọ́. Gbogbo àwọn tí sọpọ́tì ẹ̀yin náà ká má dá sí mọ́ mọ́nà. Àwọn tí sọpọ́tì mọ́mù tọ́lé àwọn sáwọn ọmọ ìjọba yẹn lára ká má dá sí mọ́. Àbí ṣé kìí sẹ́yìn lẹ kó ọ̀rọ̀ yín lọ sọ ọ̀dọ̀ kábíyèsí ni? Ṣé kìí sẹ́yìn lẹ kó ọ̀rọ̀ yín lọ sọ social media? Tó bá ti lè mú yín gbé ọ̀rọ̀ sọ social media báyìí lásán báyìí, ẹ gbàgbé ẹ̀. Ní ìjọ tí wọ́n sọ fún kàbíyèsí ẹ Ògbómọ̀ṣọ́ má dá sí mọ́, ń sọ fún wa wípé ó ti dọ̀rọ̀ social media àti kó wá síbẹ̀, àwọn ọ̀dà sí kọ́ wá tán. Tó àbáṣe kí ló lọ jòkó á dá sí ọ̀rọ̀ nulẹ̀ yín, ẹ ti kó wá, ẹ ti kó wá ná. Bí ẹ bá ní sí àbòsí ara yín tẹ́lẹ̀ kẹ́ni kan dá sí mọ́, ẹ sọ gbogbo àwọn àtàmọ̀tẹ́kùn ni o, àti gbogbo àwọn ètò gbogbo àwọn tó ń bá yín dá sí, ẹ sọ fún àwọn náà kan mọ́ dá sí mọ́. Kódà àwọn olówó tí ń gbowó fún yín, ẹ sọ fún wọn pé má gbowó fún wa mọ́, ẹ sọ wọn nulẹ̀ wa. Kẹ wá rí àbùkù tẹ́ kàn. Sẹ́rí bẹ́ẹ̀ yóò bá ṣe ọ̀rọ̀ tí ó yanjú, ò ní gbéyàn kan sórí, wàá wà bó bá ti ń sọ mistake tọ̀tún, ó mọ̀ sọ mistake tòsí náà. Gbogbo àwọn blogger yín táwọn support yín yẹn, ìjọ ni wọ́n jáde kí wọ́n sọ àbùkù ara yín rí? Ìjọ ni wọ́n jáde kí wọ́n sọ mistake tí wọ́n mọ̀ tó yá ṣe rí? Ṣé wọ́n mọ̀ tó yá ṣe mistake ni? Ṣé wọn ò ṣe mistake nígbà pàwọn ṣe kábíyèsí? Ṣé wọ́n mọ̀ tó yá ṣe kábíyèsí ni? Wọ́n ṣe kábíyèsí mọ́nà. Ẹja fi ọ̀rọ̀ pé wọ́n mọ̀ tó lé gbé kábíyèsí lọ kóòtù, gbogbo òlú tiẹ̀ nìyẹn. Níjọ́ mọ̀ tó lé ti ń bọ́ sẹ́ni bá rí tí wọ́n ti ń wíwo tí ẹkún ó wí sẹ́yìn kan jáde kẹ́ ẹ sọ fún wọn pé bàbá ìmọ̀ tó lé ń tẹ́ sọ yìí bàbá fún bàbá kábíyèsí kọ̀ dáa, kò kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ ẹ ní sọ torí pálábòsí nìyí. Ìjọ bá tí wá oríire tó bá tí wá ń sẹ̀lẹ̀ Ògbómọ̀ṣọ́ láàrin kálẹ̀ lọ́dọ̀ kábíyèsí náà, mélòó nu yín ni? Ẹ lọ wo ọ́ndà péjì Àmọ̀tẹ́kùn, tẹ́ bá ti bá ọ̀rọ̀ kábíyèsí sọ̀rọ̀ nǹkan tó ṣe nǹkan dáadáa tí Àmọ̀tẹ́kùn wá celebrate ẹ̀, ẹ mú jáde. Ní ìjọ mọ̀mọ̀ tọ́lé ara mọ́tò, èmi yìí post mọ́tò, mo congratulate mọ̀mọ̀ tọ́lé, mo tiẹ̀ ní ìjẹ́ post ẹ̀, mo congratulate mo pé mọ̀mọ̀ tọ́lé congratulation. Bí n bá ro lára èèyàn kan, ìyẹn sọ mi ó sọ pé ń kíkó oríire ni o, bá ṣe ń tí ọ̀dà àbúrò kún ṣe ń tí ọ̀dà ni. Ní ìjọ tí wọ́n sọ ń tí ọ̀dà ń pa mọ̀mọ̀ tọ́lé aláàfin, mo jáde mọ̀nà, mo dídí jáde ní pé mo sọ bẹ́ẹ̀ mọ̀. Ẹ bá ṣe àbòsí lókù tọ́ balasẹ́ ni wá, àwa nítorí ẹ̀ kárí fáàtì. Kárí fáàtì. Ẹnìkan kọ̀rọ̀ kan ó ní Imam can't carry them to court because na Ayílára alleged and who is alleged. So mo sọ òyìnbó yẹn ni pé ẹni tí ẹni yìí sọ wípé Ìmáàmù Tọ́lá kọ́ ni ó gbé àwọn lọ kóòtù, bẹ́ẹ̀ ni àwọn lẹ́yẹ kó gbé Ìmáàmù Tọ́lá lọ sí kóòtù. Bó ti rí nù, bó ti rí nù. So ìgbà tí àwọn fámílì ò, èmi náà sọ fún Ayílára pé Ayílára ẹgbẹ́ Ìmáàmù Tọ́lá lọ kóòtù. Nígbà tí ẹgbẹ́ ni yéé sọmọdé lẹ́yìn, ẹgbẹ́ lọ kóòtù mọ̀nà, ẹgbẹ́ Ìmáàmù Tọ́lá ẹgbẹ́ lọ kóòtù pé kí sọmọdé lé wa. Ẹni tó bá yín dá sí ọ̀rọ̀ tẹ́ ẹ fi ọ̀rọ̀ lọ́lẹ́ gbé lọ kóòtù, ẹ tí wọ́n ń bú ẹni yẹn fún ẹni lẹ sọ pé tọ kábíyèsí o, ẹ bá dá sí ọ̀rọ̀ yìí o, kábíyèsí náà lẹ wá gbé lọ kóòtù. Ẹ kábíyèsí yẹn lẹ gbé lọ kóòtù. Ẹjọ́ tó wà ní kóòtù nísìnyí tí Ìmáàmù Tọ́lá tí wọ́n gbé ọba lọ kóòtù fún, ó ní pé ọba kọ́ ló fi àwọn jẹ, tí ń jásí pé 100% Ìmáàmù Tọ́lá ò lè wí ní ọba ń pa àyùn, ọba ló fi wọ́n jẹ with evidence. Torí kóòtù tó bá rojọ́ wọ́n ní evidence. Ẹ̀kejì nínú tá a gbọ́ kí wọ́n lọ́wọ́ wà kóòtù ni pé wọ́n ní ọba ò lè yọ àwọn, wọ́n ní ọba kúrò ní mọ́ṣáláṣí ọjà gbọ́ yẹn pé mùsùlùmí ló ní. Ó di méjì. Sáré pé kì í ṣe ọ̀rọ̀ pé ọmọ inú ilé ni ọmọ ilé kọ́, lẹ́ẹ̀fì mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti ṣe, ó ti ju bẹ́ẹ̀ ti ṣèrú lọ. Ìmáàmù ti gbé níbi tó ti ga. Tẹ́ bá fi mọ ní ọ̀rọ̀ pé ọmọ inú ilé wa kọ́, ọmọ inú ilé wa ni ọba dà, tẹ́ ẹ̀ bá wé mọ́ ọba lẹ́sẹ̀. Ẹ tẹ́ ẹ̀ bá wé mọ́ ọba lẹ́sẹ̀, òun ló fà wọ́n ní pé lọ́ra láti gbọ́rọ̀, bí wọ́n ní láti gbọ́ lọ́ra láti fèsì. Ká ní pé ìmáàmù farabalẹ̀ tí ò sáré mú tọba mọ́, tí wọn ò tètè sọ pé kábíyèsí o, kẹrẹ bó bá rí kẹrin kábíyèsí, ìgò òróró, ìgò oyin, ẹsẹ̀ ìgbẹ́ ìgbẹ́ Adébóyè, gbogbo ohun tí ọba sí ń bẹ̀ ni. Kí ló kan most of àwọn èèyàn ń parọ́ ọ́nú lẹ́yìn lóòótọ́?
Kí ló kan ọ̀rọ̀ gbogbo wa nínú ilé Ayílára? Mo dẹ̀ máa ń sọ dọ̀la lè kí á mọ̀ èmi yìí intentionally. A jáde láti wọ́n sọ pé ọmọ ilé ọmọ ilé ọmọ ilé kọ́, a jáde láti wá protect ìlú wa ni, láti wá protect àpẹẹrẹ Ṣọ̀ún. Nígbà tẹ́yìn máa ń pariwo páwọn kan dá sọ̀rọ̀ lé yín, àwọn tí wọ́n ń dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ńkọ́, ti sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ńkọ́, kí láwọn sọ̀rọ̀ tiwọn? Ìwọ náà ni wọ́n jókòó sí tẹ́tí máa ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí kábíyèsí. Nínú ìwọ náà wọ́n jókòó sí, wọ́n máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí kábíyèsí. Mufti wo kábíyèsí o, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ ṣe gbọ́ létí tẹ́lẹ̀ lè sọ fún ọba àlú tí yín. So èyí tẹ́ ń wíhun ẹ máa wí mọ́ ọ̀rọ̀ Ayílára á dá sí. Bá a bá ní dá sí mọ́ fúnra yín lẹ́ni ẹ sọ fúnra yín lẹ́gbẹ̀ẹ́ fẹ́kẹ́ ti gbé. Tẹ́wárí a dá sí, a dá sí, ó ti dọ̀rọ̀ ìlú ọ̀rẹ́dì, torí ẹjọ́ wà ní kóòtù báyìí tí wọ́n gbé ọba tán gbé wa lọ, gbogbo wa gbé lọ kóòtù báyìí. So ẹ mọ bí kódà gan èmi ń sọ fún yín lọ́la, mo tó sọ fún yín pé kí tí ìmáàmù tí Ọlọ́run ò bá yanjú ọ̀rọ̀ ìmáàmù àti kábíyèsí, ẹ gbà díẹ̀ lára. Kódà Ayílára tí Ayílára wọ ẹ lárí gẹ́gẹ́ ẹ̀yin tẹ́ ìfẹ́ ti ìmáàmù gan tẹ́ ẹ jẹ́ ilá gan ẹ ṣe ìmáàmù ẹ sinmi ẹ mọ̀ lè ṣe wàhálà kankan mọ́. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ìmáàmù sọ̀rọ̀ lé yín, ẹ jòkó, ẹ má ṣe wàhálà kankan mọ́. Ẹ̀yin tẹ́ ẹ sì ní ìmáàmù ọmọ tó lẹ́yìn ní tẹ́ sọ̀pọ́ọ̀tì ìmáàmù, ẹ jòkó, wàhálà yín gbogbo wàhálà gbogbo tẹ́ máa ṣe yẹn, ẹ ò lè dára yín láàmú. Torí pé ojú kan náà ibi tọ́rọ̀ ọkọ̀ ojú sí nísìnyí, ojú gbogbo oyún lọ. Ṣé ìmáàmù lè wí ní kábíyèsí ni? Káwá ní ẹ̀yìn gba ìmáàmù lọ́wọ́n ló lẹ́yìn lẹ́nìí, tó bá di lọ́la kí lẹ́jọ́ wá dá pé ìmáàmù ọba lẹ́tọ̀ọ́ àti yọ ó di méní, ìmáàmù ọba lódi mọ́ṣáláṣí ó di méjì. Ẹ wá sọ fún mi, ẹni tó lẹ́rú kọ́ ló lẹ́rù ni? Ẹ gbọ́, ẹ̀bẹ̀ tó lẹ́rú ló lẹ́rù. Tó bá sì lè mú kábíyèsí wíìnì ìmáàmù Tọ́líà ní court, automatically ọ̀rọ̀ ti bàjẹ́ o. Ká ẹ gba ìmáàmù Tọ́líà ní ọmọ inú lẹ́yìn lọ́la, the best thing ni pé kí ìmáàmù ọlọ withdraw ẹjọ́ ẹ̀ ní court àkọ́kọ́ nù. Nípa pé mo gbọ́ lọ kóòtù, mo withdraw case yẹn. Ẹlòmíràn tí mo sọ yìí, inú àwọn tí wọ́n jẹ́ followers ìmáàmù Tọ́líà yóò sì gbọ́, yóò dà lákàyè láàmú. Àwọn tó bá lè ronú dáadáa, fact mo sọ yẹn, tíyẹn ò bá ṣẹlẹ̀, ẹ gbàgbé ẹ̀. Tíyẹn ò bá ṣẹlẹ̀, ẹ sì mọ́ sọ pé bóyá ọba Ghandi àti ìmáàmù ń jà mọ́. Ọba ò bá ìmáàmù Tọ́líà jà o. Ẹni máa ń bá èèyàn jà, àbí ká ní ìmáàmù ní bọ́ bá jà? Ọba lọ́lọ́ kóòtù ni, ọba kọ́. Ẹ gbé ẹjọ́ lọ́dọ̀ ọba ní ọba ò sì tí ì dájọ́ síbi kankan ju pé ẹ lọ́nú ilé yẹn lọ yanjú ẹ lọ. Àmọ́ wọ́n ní wọ́n sọ pé wọ́n gbọ́ òun ni ó ń ba ìmáàmù Tọ́líà lẹ́rù wípé sọ́bọ̀ ní yọmí báyìí, ọba yọmí lé di kóòtù. Kárí pé ìmáàmù yẹn náà fi ọ̀rọ̀ mọ́ Ọlọ́run tí wọ́n fi tí wọ́n ò mọ tí wọ́n ò escalate ọ̀rọ̀ yẹn fúnra wọn. Tán dé ẹni mú bá rí yá ayọ́ annasu taqullaha wa qulu qawlan sadida. Ẹ tẹ̀kàn sẹ́yìn lọ, tẹ̀kàn báyìí lọ, taqullaha haqqa tuqatihi wala tamutuna illa wa antum muslimun. Tẹ̀kàn sẹ́yìn ẹ inna Allaha ya'murukum bil adli wal ihsan wa ita'i dhil qurba. Tẹ̀kàn sọ wọ́n tẹ̀kàn kúrò mú bá rí tẹ̀ ń bá dá wà yín lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Ọlọ́run ọmọ mi ò ti yanjú rẹ̀. Mo sọ ń jò ní àbákìndí wọn ní nǹkan ní nǹkan ayé a máa gbàgbé ẹ̀ sí yàn lọ́wọ́ gan tí ì ṣe tèèyàn. Lọ́nà wo wọn fi gbàgbé ẹ̀? Pẹ̀lú ìwà ni o, àti sùúrù àtọ̀rọ̀ ẹnu. Mo sọ mo ní mọ́mú Tọ́líà, ọ̀rọ̀ inú tó ba òye lé ní ọ̀rọ̀ ẹnu ni. Ipò tí mo wà yìí mo lè sọ, ẹnu mi gbà á, kò sí tí ì lè wí. La ilaha illallah, ara tó bọ̀rọ̀ jẹ́nu. Ká ní pé ìmáàmù wọn bá gbọ́ advice ìmáàmù Ọ̀fà ọba dà. Àmọ́ mo lè wí tí n bá sọ kí ni ó ṣẹlẹ̀. Ipò tí mo wà, èmi ni bàbá gbogbo mùsùlùmí, èmi lọ́ba mùsùlùmí. Ẹ sì pàdé ẹ̀yin náà sì kà pé wọ́n ní sayyidul qawmi khadimu, sayyidul qawmi khadimu, aṣíwájú ìjọ nìbọ̀ yí wọn. Gbogbo ẹni tí ó bá di aṣíwájú láyé yóò ṣe tá àti ṣe ẹrú fáwọn ọmọlẹ́yìn rẹ̀ ni. Bẹ́ẹ̀ bá lẹ́yìn bàbá mùsùlùmí, gbogbo èèyàn lọ́mọ pé ìmáàmù o lolo number one ẹ̀sìn. Ẹ̀yin kọ́ lẹ́sẹ̀ mọ́ sọ pé èmi number one, èmi number one. Rárá, ẹ̀yin kọ́ lẹ́sẹ̀ mọ́ sọ. Irú kì í yin rẹ̀ lọ́bẹ̀, iyọ̀ gan kì í yin rẹ̀ lọ́bẹ̀ níṣẹ́ bẹ̀. Nígbà yẹn bá tọ̀ wọn pé iyọ̀ ti já kínní, iyọ̀ dùn kínní, magi wà mí kínní. Gbogbo ayé ló mọ̀ pé ìmáàmù ìlú ni number one.
Ntí ọba ti máa mú èèyàn mọ yínra rẹ̀, ìgbéraga wọ̀ yọ wọ̀, ìgbéraga kìíní yọ wọ̀. Kì í tún wá ṣe ìgbà tí nǹkan bá ń gbóná lọ́wọ́. Bí ò bá sí nǹkan kan lẹ̀, tẹ́ bá ní pẹ̀lú ògùn Ọlọ́run ní Ìsìláàmù Ògbómọ̀ṣọ́ lẹ́ni ó nọ́mbà wà ní mi, á ní Allahu Akbar lóòótọ́ ni, àmọ́ nígbà tí nǹkan yan lọ́wọ́, inú nǹkan àkọ́kọ́ nù ọ̀rọ̀ tí àwọn ẹ̀yin tẹ́ sílẹ̀ nífẹ̀ẹ́ mọ́mọ́ ẹ̀sìn kò sákèésì sẹ́yìn nífẹ̀ẹ́ wọn nìyẹn. Ẹ̀yin tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ èèyàn, ẹ̀ sì ń wó èèyàn, ó sì ń sọ ọ̀rọ̀ tó lè kóbá, ẹ̀ sì sọ pé mọ́mọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí àkọ́dá, ṣé wàá nífẹ̀ẹ́ nìyẹn? Àwa ilá nífẹ̀ẹ́ mọ́mọ́ tẹ́ bá mọ̀, àwa là ń sọ fún wọn pé ọ̀rọ̀ tẹ́ sọ yìí ọ̀dà, ètò ẹ̀sọ́ ilé ba nǹkan jẹ́. Mọ́mọ́ ọ̀fà nífẹ̀ẹ́ mọ́mọ́ tọ́líà náà fi ní ọ̀rọ̀ ẹ̀yìn bá ọba àlújà kó sọ síìdì bí mo bá fẹ́ ṣe. Mọ́tò báwọn kan mọ́ yẹn mú ní ọ̀rọ̀ yìí ò lè àfi ká ní pé èèyàn máa bá ọba àlújà lórí ààrẹ jọ́sọ̀ sídìí lókù. Nítorí ẹkẹ máa ṣe nísìn lẹ́yìn tẹ́ ẹ súnmọ́ mọ́mọ́ tọ́líà, ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ máa bá mọ́mọ́ tọ́líà fẹ́ máa gbìjà wọn, kẹ́ ẹ sá eré, kẹ́ ẹ sá ọ̀nà bó o ní n ti ń bẹ láàrin àwọn àti ká bẹ́ẹ̀ bó o ní n tí mọ̀mú ṣe tí ó fi tó fi kọlu kábíyèsí, bó o ní ó ṣe yanjú ọ̀rọ̀ tó wà ní kóòtù, bó o lọ̀rọ̀ yẹn ó ṣe kúrò ní kóòtù. Ẹ ṣe yún, ẹ tún máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí wa. Ẹnìkan ní Imam did not take Kábíyèsí to court. It is Baba Ariago and council was taken to court. The case was taken to court before Kábíyèsí comes to power. Second, Oba was not one selected imam. It is Ogbomoso. It is Ogbomoso Muslim in council that selected imam. Toliat Kábíyèsí only abused him. Toliat Kábíyèsí only endorse. Okay, Toliat Kábíyèsí only endorse him. Fẹ́rí àwọn táwọn sọ náà nìyẹn. Gbogbo tẹ́ ń sọ nísìnyí, ẹ fẹ́ púrò pé ẹ nífẹ̀ẹ́ ìmáàmù nìyẹn, àmọ́ ẹ sọ̀rọ̀ tó lè ká ń sọ̀rọ̀, ẹ sọ òótọ́ ọ̀rọ̀, ẹ mọ̀ pa ọ̀rọ̀ yẹn gan. Mr Ibrahim Bukola, òye ẹjẹ̀ ńlá yẹ yín. Fẹ́rí ìtẹ́ ẹ sọ yẹn lóòótọ́ ni pé ìmáàmù gbé àwọn ààrẹ àgò àti council, ọba in council, in council lọ sí court, àmọ́ ìmáàmù ti withdraw yẹn kúrò ní court. Tọ́rọ̀ ọba yé èèyàn, bí yẹn bá béèrè àṣàlàyé ẹ̀ fún, àmọ́ ẹ béèrè, àmọ́ àwọn tó dá yín lóhùn náà báyìí, àtúnwá dá yín lóhùn. Wọ́n ti withdraw yẹn kúrò ní court. Eléyìí tá à ń sọ yìí, ìmáàmù ṣe gbé ọba lọ kóòtù ni. Ẹ get, ọba ò tí ì jẹ tí ìmáàmù fi gbé àwọn sọ̀rọ̀ nǹkan lọ court, wọ́n dẹ̀ ti withdraw yẹn. Ṣé ẹ gbọ́ Mr Ibrahim Bukola? Wọ́n ti withdraw yẹn. Ẹ get, ẹ wọ́n ti withdraw yẹn. Lẹ́yìn ìgbà tí wọ́n withdraw yẹn tán, tí ìmáàmù ọba wa jẹ, tí ọba wa tọwọ́ bọ̀rọ̀ yẹn ni ìmáàmù wa rí i pé ah, ọba yìí lè yọ àwọn. Wọ́n kò fẹ́ pé ọba lè yọ àwọn làwọn fi gbé wa lọ kóòtù pé ọba ò lè yọ àwọn, ọba kọ́ ló mọ́ṣáláṣí, ọba kọ́ ló fà wọ́n jẹ. Ẹ̀kejì, ẹ̀jẹ̀ á dá lóhùn Mr. Kandi, wọn mọ update ni ìwọ̀n ẹ̀jẹ̀ mẹ́rin tó bá ti ẹ̀rí gbogbo àwọn ẹ̀kẹ́ rí ẹ̀yìn kan bẹ, wọn mọ̀ ń pa ọ̀rọ̀ nínú kan ẹlòmíì wà láì kò mọ̀ ń pa ọ̀rọ̀ yẹn ní confuse ẹ̀. Ní ìjọ tí ẹlòmíì bá mọ̀ ń pa ọ̀rọ̀ tán, òun ní mọ̀ pé ah, nísìn Ibrahim nísìn kò mọ̀ ń pa ọ̀rọ̀ yẹn ni mọ̀ wọ́n ṣàlàyé fún un. Àní ẹ̀kejì, ẹni ọba kọ́ ló fi ìmáàmù jẹ, ọba ló fi ìmáàmù jẹ. Ṣé gbọ́? Torí ọba ni ó pàṣẹ pé ẹ lọ mú ìmáàmù wá. Ìyá mi Abíọ́dún Adéyẹmí, kò ní bàjẹ́ fún yín. Ọba ni ó pàṣẹ pé ẹ lọ mú ìmáàmù wá. Even àwọn ilé tí ń jẹ lẹ́ni, àwọn ọba ló gbé síbẹ̀. Ìgbà ya iláyìlára ẹ̀yin náà di ẹni tí ó máa jẹ ọba ìmáàmù lẹ́ni bẹ́ẹ̀ bá mọ̀. So ẹ ayélujára tó fẹ́ wá mú yẹn náà tí ó ní irọ́ ni kó jáde o, tí ó ní irọ́ ni kó jáde o. Gbogbo ilé tí ń jẹ ìmáàmù lẹ́ni, ìdílé ọba ló fún wọn. Àwọn ọba ló fún wọn wípé inú ilé yín náà máa jẹ ìmáàmù. Tó bá di ọ̀la nísìn tí wọ́n wá àwọn káńsù ìmáàmù nínú ilé kan wà lẹ́wọ̀n káńsù ẹ̀ nìyẹn. Nígbà wọn lẹ́mọ̀ ó yà gẹ́ àwọn kan sọ fún wa pé bí akọ́ bábẹ̀ kan káńsù wa kábẹ̀ kan àti ọba àti ìmáàmù àfi o, ìmáàmù tọ́lé o, kábẹ̀ kan káńsù ìmáàmù nínú ilé yẹn. Àwọn kan sọ bẹ́ẹ̀. Ó bọ́ wá ṣe bẹ́ẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀. Nígbà wọn lẹ́mọ̀ pé wà láàṣẹ nìkan kan tiẹ̀ lé àti ìmáàmù àfin o, ìmáàmù ayélujára àti ìmáàmù tọ́lé o, tọ́ bá ní ọ̀dà náà nínú ilé ayélujára, ìmáàmù mo káńsù rẹ̀ lẹ́gbà pé wà lá ìtàlá kò sí tí ó ṣẹlẹ̀. Àmọ́ báyọ̀ tó fẹ́ ṣe bẹ́ẹ̀, ọwọ́ ni ẹja yanjú ẹ̀. Ọlọ́run inú ilé ayélujára yẹn, oyin tọ́lọ́run tí wọ́n fún yín nù àgbọ̀dọ̀ gbá kù lórí yín. Nígbà tí ọba tó wá yan, tí wọ́n tún wá yan ìmáàmù àfin náà, inú ilé náà wọ́n tún lọ. Ọba kápá kí wọ́n fẹ́ yan ìmáàmù àfin kán lọ sínú ilé mi. Àwọn kékeré kan bẹ tẹ́ ẹ̀ mọ̀ tí ọba bá ṣe, kò sí tí ó ṣẹlẹ̀. Àmọ́ kò yí ẹlòmíì nísìnyí, kò yí ẹni yìí pé ọba ló fi ìmáàmù, ẹni pé mùsùlùmí ló fi ọba jẹ, ló fi ìmáàmù jẹ. Ṣé mùsùlùmí ẹ mọ̀ túmọ̀ ká ní pé mùsùlùmí ló fi yàn jẹ ni?
Ká ní mùsùlùmí ni ó fi ìmáàmù jẹ, àwọn mùsùlùmí ni ó ṣètò yẹn, wọ́n wá invite kábíyèsí pé kábíyèsí, a fẹ́ pè é síbi wọ́n fi ìmáàmù jẹ. Ẹ gbọ́, kódà ká ní pé bẹ́ẹ̀ náà ni pé àwọn mùsùlùmí ni wọ́n fi ìmáàmù jẹ, àwọn wọn ní represent mùsùlùmí kò mọ̀ sọ ìbáwọn àyímọ̀ ni àwọn ìmáàmù jáàmù kọ̀ọ̀kan ni wọ́n mọ̀ tí wọ́n ń jẹ́ àyímọ̀ ni wọ́n ń jẹ́ rọ́bítà. Ká ní pé bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n fi àwọn àyímọ̀ mùsùlùmí ní fi ìmáàmù jẹ ni, ìmáàmù ni ó máa jẹ́ chairman fún gbogbo àwọn rọ́bítà. Àmọ́ mí pé àwọn rọ́bítà àwọn dá dúró lọ́tọ̀ ní láwọn àyímọ̀, mí pé àwọn kọ́ ni wọ́n ń fi ọba jẹ. Ìmáàmù ẹ ṣe olóyè ara àwọn ìmáàmù, olóyè ààfin. Hello.
Salaam alaikum.
Wassalam.
Bàbá bàbá.
Naam.
Ẹ dákun tó lọ́wọ́ ní òun yẹn ní nọ́mbà sí ọdún lọ́wọ́.
Ah, mo ní àwọn bísí báyìí, mo wà lágbàáyé, mo ṣe mo bísí báyìí lítà. Ẹ gbọ́, ńlọ́fà tí ìmáàmù ò fi jẹ́ chairman fún àwọn àyímọ̀, torí pé àwọn àyímọ̀ Ògbómọ̀ṣọ́ kọ́ ni wọ́n ń fi ìmáàmù jẹ. Ọba ní fi ìmáàmù jẹ, ó ní ìmáàmù fi jẹ́ olóyè ọba, torí àwọn ọba ni wọ́n gbé oyè ìmáàmù lọ sínú ilé Ayílára, bẹ́ẹ̀ ni wọ́n gbé lọ sínú ilé kọ̀ọ̀kan kan náà. Tẹ́ ẹ bá gbọ́ pé àwọn àyímọ̀ pariwo pé ìmáàmù lè jẹ́ chairman wọn, ó ní pé àwọn kọ́ ni wọ́n fi jẹ, ó sì lè jẹ ọba lé àwọn chairman láwọn lórí. Àwọn àyímọ̀ ò láwọn ò gbà fún ìmáàmù lú o. Gbogbo àyímọ̀ náà ọ́ndà ìmáàmù lú ni wọ́n ń bẹ o, ẹ má sì mí gbọ́ o. Ní ìmáàmù tó bá fi rẹ̀ sípò bẹ́ẹ̀, ní ìmáàmù tó bá fi rẹ̀ ókè, ká ní pé àwọn àyímọ̀ ò gbà fún ìmáàmù Tọ́líà nígbà tó ṣẹ̀ jẹ, sígbà tí ìmáàmù Tọ́líà ṣẹ̀ dé tí kò sí ìrújú pé ọmọnulé ọmọnulé kọ́, ṣèbí ààrẹ mùsùlùmí gbogbo Ògbómọ̀ṣọ́ yẹn lọ́kọ́ mọ́tò fún ìmáàmù Tọ́líà. Ààrẹ mùsùlùmí bàbá wọ́dùn ní àbí ṣé wọ́dùn ní nàkọ́ ló kọ́ wọn ní àbá kàmọ́dín kìndí. Ààrẹ mùsùlùmí tí wà tẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, owó ní nàkọ́ àbúládùn ní wọ́n ni, ọ̀làdùn ní àbówódùn ní ewé ẹ kọ̀rẹ́tì mi, ẹ dákun, àìgbélé òjá ká mọ gbogbo ẹ̀. Náà nígbà tí wọ́n bá mi korúkọ ààrẹ mùsùlùmí síbi comment section, ààrẹ mùsùlùmí ló kọ́ra mọ́tò fún ìmáàmù Tọ́lá as a gift pẹ̀lú àìmọye aṣọ pé ìmáàmù wa ò gbọ́dọ̀ mọ́ ẹgbẹ́ ti wá aṣọ tẹ́lẹ̀ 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 yẹn, aṣọ tẹ́ ti ń lo ìmáàmù, àmọ́ ìmáàmù lẹ́sẹ̀ jẹ́ yìí, ìmáàmù tiwa aṣọ míì ni. Táìmọye àwọn èèyàn sì wá ń appreciate ìmáàmù kó tó wá di pé ọ̀rọ̀ wá di suwata yanyan. So ọba torí pé ẹlòmíì ò mọ ọ̀rọ̀ kò mọ ìtàn, àìsí mọ ọ̀rọ̀ ẹlòmíì, àìsí mọ ọ̀rọ̀ ẹlòmíì òun lẹ́ fi ń ba ọ̀rọ̀ yẹn jẹ́, ìsì máa ń dá sí ẹ̀ tó fi ń ba ọ̀rọ̀ jẹ́ ni ẹ̀ fi tún ọ̀rọ̀ ṣe. Ẹlẹ́ẹ̀nífẹ̀ẹ́ ìmáàmù Tọ́líà, ipa ìfẹ́ yẹn lẹ́ fi ba ọ̀rọ̀ jẹ́ dàárọ̀ yìí. Kálẹ̀ mọ òótọ́ ọ̀rọ̀ tẹ́ wádìí dáadáa tẹ́ ẹ sì dúró lórí ẹ̀, ìsídà kẹ́ ẹ ṣe kí ni kọ́rọ̀ yẹn ó ti yanjú nípa ìdásí yín, àbí kọ́mọ́lẹ̀ tó báyìí. Ẹ ṣeun, wọ́n ní owó dùn ní orúkọ ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ẹ dákun, ẹ fi mí ìṣẹ́jú kan, mò ń bọ̀, mo fẹ́ ṣe dátà ẹ torí ọ̀rọ̀ tí mo fẹ́ parí ọ̀rọ̀ ẹ, mò ń bọ̀, ẹ hold on. Now ṣẹ́rí ọ̀rọ̀ yẹn, máa fi nọ́mbà lẹ̀ fún èèyàn mélòó kan láti pè wọlé ẹ kí n tó parí ẹ̀. Dátà mi ló fẹ́ tán, lọ ṣe dátà mi ni. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń bá wa ṣètò tájọ́ máa ń ṣe, Ọlọ́run ní tú àṣírí, ẹ má bínú. Ẹnìkan ní àsọfẹ́ máa ṣètò yín díẹ̀ díẹ̀ kálẹ̀ máa rí gbọ́. Ẹ má bínú, ẹ má bá wa gbọ́. Nígbà tí tó bá ti ń bá ti yín mu, tó bá jẹ́ fáàtì, ẹ máa gbọ́. Ọlọ́run ti ń bò wá láti máa ṣe dátà, kò ní tú àṣírí wa. Èdè yìí náà ń ṣeun tẹ́ ẹ fi ń wo náà, ẹ̀ ń dá sínú. Kódà ìwọ tó rí dátà sẹ́ndì sí àwa tí wọ́n náà fi dátà rẹ̀ wò, ọ̀ ń dá sí nìyẹn. Mo kí àbá kìndí tí bá ń kí kìndí pé gbogbo àwọn bloggers Ògbómọ̀ṣọ́ ká máa kí kìndí, àjọ ń ṣètò ni. Àwọn kan bẹ wọn òun kí ń sọ̀rọ̀ sọ̀rọ̀ afẹ́fẹ́, ṣùgbọ́n wà láì àjọ ń ṣètò ni. Ẹ wò kan ní ìsìn àjọ parí láìpù ni akọ́dédé gbogbo àwọn akí ogun ayé mọ̀ tá a jọ ń ṣètò. Ìbáwọn kan ní bá wá ṣíà prógrámù yìí, àwọn kan ní mọ kọ́mẹ́ǹtì, àwọn kan ní wọ́n dúró pé àbábá lè bú àwòsàn fi àbújẹ padà, àjọ wa ní gbogbo yín pátá la jọ ń ṣètò, kò ní bàjẹ́. Nọ́mbà tí a lè pè wọlé nìyẹn bí a bá fẹ́ dá sí. Sẹ́rí fáìtì tó wà ní ọ̀rọ̀ yìí, àìgbàfódodo, ìfẹ́ ẹnu òun ló ba ọ̀rọ̀ yìí jẹ́. Ìfẹ́ ẹnu lè fi ba ọ̀rọ̀ ìmáàmù tó lé alẹ́ fi bá dé àsìkò tá a wà yìí. Téèyàn bá mọ ọ̀rọ̀, èèyàn máa béèrè ni. Àwọn Ògbómọ̀ mùsùlùmí kọ́ ló fi ìmáàmù jẹ́ lÓgbómọ̀ṣọ́ o. Ẹ gbọ́, ìmáàmù tó lé agán mọ̀, ṣùgbọ́n yìí tí àwọn èèyàn fi ń Ní táwọn èèyàn fi ń wò ó pé tí wọ́n tọ́lé àyè yàtọ̀ ni pé wọ́n ní wọ́n ṣe interview, bí wọ́n ṣe interview fún àwọn tí wọ́n fẹ́ jẹ interview yẹn lẹ́fọ́ wá wò pé tọ́ àwọn mùsùlùmí ló fi ìmáàmù jẹ. Irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Ní ìwòye mi ò tí gbà pọ́ lórí o, àmọ́ ń tẹ̀mí mọ̀ níwòye sí ni wípé bí èèyàn méjì bá wà nulẹ̀ kan, ẹ àwọn èèyàn tí ń pè wọ́n fẹ́ pọn nǹkan, ẹ wọ́n yóò pè wọlé. Hello, hello, hello. Tọ́ ẹ ti wà lórí ètò, ẹ tún ti kọ́ tiẹ̀. Interview tí wọ́n ṣe fún wọn, ẹ rí i pé àwọn tí wọ́n ṣe interview fún náà, ọmọ ilé kan náà lámẹ́ẹ̀ta, àwọn àṣà mẹ́ta ni wọ́n sá, gbogbo wọn pátá ọmọ ilé kan náà ni wọ́n. Lẹ́ẹ̀fì mọ̀ pé interview yẹn nígbà tí inú ilé wà tá a fẹ́ mú ìyàn. Hello, ẹ wà lórí ètò, orúkọ yín?
Ọkọ̀ àmọ́ Kamarudin Ismail.
Ọ̀gá wa Kìndí.
Pẹ̀tọ́.
Àjọ ń ṣe náà ni, kò ní bàjẹ́ sà.
Tá à ń gbádùn yín, ẹkú ọ̀rọ̀ ló.
Ọlá yín náà ni, ọlá ní ọlá Ọlọ́run, a máa gbádùn ọ̀rọ̀ kalẹ̀.
Àwọn àti ọ̀dà wa. Ẹ rí ọ̀rọ̀ tí ń lọ nínú ìlú Ògbómọ̀ṣọ́. Wàláhì lè àzín wípé sẹ́ni tí ò mọ òdodo nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ó sì mọ̀ pé fún ẹni tó bá náà òun jẹ́ àáfàá níta tí èso ọmọ bíbí inú ìlú Ògbómọ̀ṣọ́ kọ́kọ́ mọ̀ tara ìlú Ògbómọ̀ṣọ́ sórí ibú. So kí kálukú ọ lọ fi ara balẹ̀ wádìí tí bá ń jẹ́ òdodo. Ó máa mọ téèyàn ọmọ sọ. Ẹ má bínú, mo ń gbọ́ ọ̀rọ̀ ọ̀nàrẹ́bù Yẹ̀pẹ̀ kan lánàá lórí prógámù àáfàá wa kan. So bàbá yẹn ti bẹ̀rẹ̀ dáadáa. So ìgbà tí wọ́n padà parí tí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ imam tó léa ni, wọ́n dẹ̀ tọ́nu kùránì wọn, wọ́n tọ́nu ọ̀rọ̀ ẹnu wọn síbòmí.
Ṣe gbọ́rọ̀.
Ẹ gbogbo ohun tí ń jẹ́ ṣọ̀ún, àwọn ni wọ́n ní mọ́sálásí ọjà gbó ẹja fọ̀rọ̀ ẹ̀sìn síbì kan. Ṣé ń gbọ́ mi sà?
Àgbàpọ̀ ní sà.
Ọba mùsùlùmí nìkan ńlá jẹ́ ogún nínú ìran Ṣọ̀ún, Kírísítẹ́nì ò jẹ́ ogún tá a jẹ́ nínú ìran Ṣọ̀ún o.
Fáàkì nìyẹn, ó ṣe ká máa tún dúpẹ́ fọlọ́run nífa.
Bẹ́ẹ̀ sì ni àwọn ẹlẹ́sìn kan àbáláyé tí wọ́n ní àpèrè Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọn ò tó jẹ ogún tí ìran mùsùlùmí jẹ ní ọ̀dà Ṣọ̀ún o. Bàbá gba mọ́sálásí ọjà gbó, ó pè fún wípé ká lọ rẹ ìyẹ́ apá wálẹ̀ lábẹ́ ìran Ṣọ̀ún tó ní mọ́sálásí ọjà gbó. Èyí àti àwa ṣe ẹ̀sìn ni o. Mọ́sálásí ọjà gbó níjọ́ ó ti wà yẹn, kò dá a single plot ní, kò dá àbọ̀lẹ̀ ní. Bẹ́ẹ̀ sì ni ara wọn tí wọ́n ń ṣe àkóso lórí mọ́sálásí ọjà gbó tí wọ́n kọ́lé méjì mẹ́ta, mọ́tò mẹ́rin, mọ́tò márùn-ún. Mọ́sálásí ọjà gbó, ọkọ̀ wo ló ní? Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
À ń fi àsìkò yìí bẹ̀ gbogbo àwọn àáfàá tí wọ́n máa dá sí ọ̀rọ̀ tó Ògbómọ̀ṣọ́ kí wọ́n má torí ayé ba ọ̀run wọn jẹ́ o. Fúnra ara mùsùlùmí la lọ kó ọ̀rọ̀ bá ọba Afọlábí Gáńjí o. Bákan náà sì ni wípé táàbà máa bú àwọn ẹbí Ayílára, ẹjẹ́ á wádìí kí ilẹ̀ sílẹ̀. Ìsáájú àkókò tí bàbá Ṣọ̀ún àná kú, mo rí inú àfihàn o. Ìwé wọn ti wà ńlẹ̀ tí wọn ò jẹ́ kí wọ́n rí ìkà sí bàbá Ṣọ̀ún àná létí, tó kálukú lọ bẹ̀rù Ọlọ́run. Gbogbo àwọn olówó tí ń fowó da Ògbómọ̀ṣọ́ láàmú, takí ń bẹ́ńlẹ̀ ń bẹ́ẹ̀ ọkọ̀ ń pa àwọn èèyàn wa, ẹ lọ bá wa ná owó tẹ̀ ń ná sórí ọ̀rọ̀ ìmáàmù, ẹ lọ bá wa ná sí. Tẹ̀ ń náwó sí nǹkan kò sàǹfààní. Àwọn ọmọ ayélujára tí wọ́n ń rà tí wọ́n ń tè wọ́n pé wọ́n ti wá kí wọ́n láti ọjà gbó, alhamdulilayi, ẹ̀sìn ni wọ́n lọ sí àwọn ọ̀bẹ níbọ̀dì já o. Ṣùgbọ́n àwọn tí wọ́n tè kí wọ́n máa rántí ọ̀rọ̀ tí wọ́n sọ láti ìpìlẹ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí o. Irú wọn ilé baba wọn máa ń lé ẹjọ́ o, gbogbo ọ̀rọ̀ wọn ní ń bẹ ní àsọ̀nara. So ọ̀gá wa kí yín gan, ẹ kú ètò, Ọlọ́run ràn yín lọ́wọ́. Kọ́mẹ́ǹtì ikú yẹn, gbogbo wọn ni wọ́n mọ òótọ́ pé ìran Ṣọ̀ún ní fi ìmáàmù jẹ. So òun tí ò lè fi ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ jẹ, Olúgbọ̀n ò lè fi ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ jẹ, Alẹ́ òkè nírin ò lè fi ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ kan ní fi ìmáàmù àgbà gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ jẹ. Ìyá torí ọ̀tẹ̀ kábàántọ́ fẹ́ dára bá mùsùlùmí, ó yẹ kó dúró tì wá o. Akíyé gan, ẹ kú ètò, Ọlọ́run bá kún yín lọ́wọ́, Ọlọ́run bá ràn yín lọ́wọ́.
Ẹ ṣeun.
Ẹ̀sìn kò ní sùn.
Ọ̀gá wa kan wọ́n sọ̀rọ̀ àwọn kọ̀rọ̀ kan nísìnyí, wọ́n ní Ọlátúnjí Sọ̀díkì, àwọn ọ̀gá tíya, wọ́n ní the issue is deep. You people refuse to call a spade a spade. No doubt Kábíyèsí custodian of Muslim, Christian and the issue plan Ògbómọ̀ṣọ́ land. Ọba own the mosque in any Yoruba land. Imam talk too much and Kábíyèsí is father of all in Ògbómọ̀ṣọ́ land.
We shall understand that late Soun appointed imam any for this all of you people as ah, ẹ má bínú, mo fẹ́ ka for this all of people said there is solely people. Ẹ wo ọ̀rọ̀ yìí pọ̀, àmọ́ tí wọ́n ń sọ fún wa náà ni pé ọba ló ní mọ́sálásí gbogbo òlu lẹ́ Yorùbá ń bí. Hello, ẹ ṣeun Mr. Dáyọ̀, ọ̀gá wa Sọ̀dí Kọ́lá tó jí. Hello.
Jẹ́ ká san.
Ẹ káàsán, ó kọ ibi ẹ ti ń pè wá.
Pẹ̀tọ́.
Ẹ̀sán, ó kọ ibi ẹ ti ń pè wá sà.
Mídíà Ọláwálé ló sọ̀rọ̀ láti Ondo State.
Àti Ondo tọ̀, ọ̀yà òṣèlú 3 péré la fún yín, ẹ bá wa dá sí i.
Ẹ jọ afọlọ́bẹ̀ yín, ẹ jẹ́ kí ogun omi lórí ọ̀rọ̀ ó ṣe ìmáàmù kò ṣe ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́.
Sáwà là ń dogun, ṣé àwa là ń dá ogun lẹ̀ ni? Kájẹ́ kó gun omi, ẹsẹ̀ sùúrù, ṣé èyí tá à ń sọ yà ń dogun lẹ̀ ni àbí kílẹ̀ mí kájẹ́ kó gun omi.
Ogun omi àtẹ́jú ní ti pọ̀ jù, àtẹ́jú ní ti pọ̀ jù, ẹ jẹ́ kó gun omi.
Lórí kí ni ẹ sọ̀rọ̀?
Gbogbo kátàkùn ṣe ẹni tẹ́ fẹ́ kó jábọ̀ kò lè jábọ̀, ẹ̀yin gẹ́gẹ́ ní kẹ́ ní sùúrù kẹ́ má wà tẹ́ ìṣe yẹn.
Ẹ lórí kí ni? Lọ́nà wo lọ́fẹ́ jábọ́? Ọ̀nà lọ́fẹ́ kọ́ jábọ́? Alábòsí ni yín, ẹ sì ní òótọ́ ìdá àsọ̀nsì yẹn fẹ́ kọ́ jábọ́.
Àwọn ọmọ gbogbo yín ló jìyà ẹ̀.
Ọmọ tiẹ̀ gan jẹ ìyà tó lórí ibú ni yín, alábòsí ni yín, kó sì dànù. Ṣe gbọ́ wéèrè ara wọn náà nù alẹ́ yìí náà lẹ́ ń kó bá ọ̀rọ̀ yìí. Ṣé tá à ń sọ́nsìn sọ̀rọ̀ ogun ni? Ó sì láti Oǹdó lòun eléri ibú lè tọ́pọ̀ lè dábàlẹ̀ fẹ́ ya wèrè á sọ nípa náà àjọ gbádùn ni lọ́la ń dógún lẹ̀. Ọ̀nà wo la fẹ́ kí ọmọ jábọ́? Ẹ̀yin gẹ́lẹ́ fẹ́ kí ọmọ yẹn jábọ́, ẹ fẹ́ kí ọmọ yẹn jábọ́. Sẹ́mi ni mo fẹ́ jẹ́ ọmọ bọ́ sẹ́mi láyé lára tó ní ọmọ sọmọ nílé àwọn tẹ́ǹtẹ́ ya wèrè yìí. Èmi mo ní ayé lára o, ìmáàmù sọmọ nílé wa o. Ẹ mọ òótọ́ ọ̀rọ̀, àmọ́ torí ìfẹ́ ẹnu orí ibú yín, ìlú tí wọ́n ti ń pè lóhùn tó tẹ́ ti ń pè, ṣé ìmáàmù ìlú yín ẹ̀gbọ́n wọn bá parí ọba ìlú yín, wọ́n yẹ̀yẹ́ ọba ìlú yín rí kẹ́yìn ọmọ wòran lẹ́yìn wèrè yìí. Ṣé ìta ń sọ ń ṣe sábì tábùkù mọ́mù tọ́líà? À ń sọ fún pé yín tẹ́ ẹ bá fẹ́ kọ́rọ̀ yanjú ọ̀dọ̀ kábíyèsí lọ̀rọ̀ ń bẹ, à ń tún sọ kóòdì fún yín. Ṣé ká máa pa ọ́ lẹ́fẹ́ tábàlà ní sẹ́pẹ̀ náà? Ẹ̀yin kan bẹ tẹ́ pé ẹlẹ́yin sọpọ́tì mọ́mù tọ́líà ni alágbàkóso ni ẹ mọ́mù tọ́líà yẹn fẹ́ràn rẹ̀. Gbogbo ẹ̀ lọ́wọ́ ń sáré kéèyàn jábọ́ láyé ọ̀tẹ́ èèyàn ni. Àwọn kan bẹ wọ́n máa súnmọ́ ẹ, ìsúnmọ́ ẹ tí wọ́n súnmọ́ ẹ yẹn, ìsúnmọ́ kí wọ́n já ọ bọ́ ni kí wọ́n fẹ́ ràn lọ́wọ́ kọ́. Ìwé ilé tó pè nísìn láti Oǹdó nísìn, ẹ ti mọ̀ pé lérí ibú ni ọ̀tá ìmáàmù tọ́líà gan ni. Ìmáàmù tọ́líà gan yẹ kó mú àwọn tí wọ́n nígbà tí ẹ̀yin àti ọba ní kíṣù, nígbà tí ẹ̀yin náà mọ̀ pé ẹsẹ̀ ọba tí àwọn kan wá lọ sọpọ́tì yìí tó tún wá ń bú ọba yẹn, tí wọ́n fẹ́ kí ọ̀rọ̀ yẹn yanjú ni àbí wọ́n fẹ́ kọ́ tán? Ọmọ fi bú ìmáàmù lórí ọ̀rọ̀ ìwò ẹrù alágbàkó tó bọ̀ lẹ́sìn tó ní ọ́ndọ́gun lẹ̀ ẹ̀rí ẹ̀ dàrú ẹ ló jàre. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń pè wá.
Ní àáfàá tó kọ̀ wọlé yẹn láti tí ìran rẹ̀ ti bẹ̀rẹ̀ déédéé tó sọ sí wa yẹn, bó ṣe sọ gẹ́lẹ́ yìí lọ́ máa rí fún òun àti ìran rẹ̀.
Àmín, àmín, àmín.
Prógámù tẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń àgbékalẹ̀ yín ọ̀rọ̀ pé à ń sọ̀rọ̀ ìlú gangan, ẹ ò dúró síbi kankan.
Àbí náà ẹ imagine.
Ẹ ń sọ àwọn bá a rí àṣìṣe wọn lọ́dọ̀ ọba ilẹ̀ ń wí ti ìmáàmù Tọ́líà.
Gbogbo ẹni mò ń sọ.
Eléyìí ọ̀bà yẹ ṣé ìmáàmù ìlú bẹ̀ yẹn táwọn àfààní ọ̀yàn.
Ó ya òrè ni.
Torí wọ́n dàbí ni ìmáàmù Tọ́líà bó ṣe burú tó wà rí azim wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ lára àfààní tí wọ́n bá òdodo ọ̀rọ̀ ni ó ṣeé ṣe kọ́ mọ̀mọ́ ṣe ọ̀rọ̀ sọ. Ẹni tí ń bẹ lókè àwọn ará ẹ̀ mọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ làwọn ojúlówó ọmọ ọkọ̀ bẹ̀ làwa tọ́ba fìlà wà lọ́ba lónìí ìlú àti tí ń bẹnu rẹ o. Kò ní wá jẹ́ mùsùlùmí ká máa tàpá sọ́rọ̀ ọba o.
Láyé.
Ẹ wá ìmáàmù yìí ń padà bá wa ń padà balẹ̀ wájú kábíyèsí. Ọmọ ìlú ìbáni. Náà olórí ibú tó wá kọ̀ wọlé yẹn, ìlú tó wà yẹn, ìmáàmù bẹ̀ sẹ́mi bọ́ bá tiẹ̀ ṣe nìyẹn.
Aláwọn náà lérí ibú, lérí ibú ni wọ́n. Àwọn náà wọ́n jẹ́ kọ́lọ̀ yóò máa gùn.
Rọ̀ṣídì nílùú Ìwó ń bẹ̀ yẹn, mọ́tì inú ìlú Ìwó tí ń lẹ òkò sínú ìlú Ògbómọ̀ṣọ́ tó tó bẹ́ẹ̀ kó bólúwo ni. Lórí wọn dàrú fa, wọn dàrú fa, ẹ pé ní lọ́wọ́.
Ẹ ṣeun.
A wà pẹ̀lú wọn, a wà pẹ̀lú wọn.
N tí ò yé yín ni. Yé wa ó pọ̀ tó yé wa lọ. Bí ẹ̀yin tẹ́ bá jẹ́ ìmáàmù Tọ́líà bẹ́ẹ̀ bá lè forí balẹ̀ dáadáa, ẹ gbà pé tí búkàmù tí mò ń ṣe yìí kó mo ń tẹ́ àti jẹ́ kẹ́ ẹ mọ ọ̀nà tá a lè gbà tó ọ̀bìlẹ̀ sẹ́tù nìyẹn. Nígbà tí ẹ̀yin tẹ́ ẹ sì wà lẹ́yìn Tọ́líà lẹ bá ọ̀rọ̀ yẹn jẹ́ dàárọ̀ yìí. Ká ní ọ̀rọ̀ yẹn mọ lórí ìmáàmù Tọ́líà nìkan tẹ́yìn wèrè kan ọmọ dá sí. Kẹ́ ẹ tún máa torí ìmáàmù Tọ́líà kẹ́ máa bú gbogbo èèyàn. Torí ìmáàmù Tọ́líà ẹ bú kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè. Ẹ máa bú wọn, ẹ sì fẹ́ kí ìmáàmù Tọ́líà àti kábíyèsí ọjọ́ ṣe. Ẹ fẹ́ kábíyèsí ó ní ìmáàmù Tọ́líà máa bọ̀ wá. Torí ìmáàmù Tọ́líà lórúkọ ìmáàmù Tọ́líà tí wọn ọ̀ràn yín sẹ́, ẹ mọ̀ ní ẹ fẹ́rẹ̀ ìmáàmù Tọ́líà, ẹ bú Mudir Markaz. Ẹ dákun, bí ẹni tó bá ju ni lọ́ba ṣe kábíyèsí àti ìmáàmù Tọ́líà ń bẹnu ẹgbẹ́ ni. Ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀ ẹ̀sìn. Ìmáàmù Tọ́líà gan gbà pé kábíyèsí ẹ̀sẹ̀ gbé àwọn gbogbo ọ̀nà. Ọba ba lórí ohun gbogbo ni. Ebe èèyàn kan lọ́kọ̀ọ̀rọ̀ yìí Í sọmọ Ògbómọ̀ṣọ́ náà. Sodiq Ọlátúnjì, òótọ́ ọ̀rọ̀ nìyẹn. Wọ́n yẹ kó yé wa, wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá, ọba lórí mọ́ṣáláṣí. Tí wọ́n jẹ́ pé ìlú tiwọn náà, wọ́n rí pé ọba lórí mọ́ṣáláṣí bẹ̀. Ẹ wo mọ́ṣáláṣí ọjà agbóná, ẹ wo mọ́ọ̀sì yẹn, ṣe bí ọkọ̀ ojú síra wọn ni. Títì ló padà láláàrin. Kódà gbọ́ pé gbogbo túbà tó bá ń ṣe mọ́ṣáláṣí yóò tún máa wọnú ààfin. Bẹ́ẹ̀ ni bó ti fẹ́ kó rí náà nìyẹn. Torí ọba, torí àwọn tí wọ́n bá wà nínú pálásì, ìrun tó bá ń kí nínú mọ́ṣáláṣí yẹn náà fi máa ṣe kí ni útúbà wọn ni wọ́n fi máa ṣe, làwọn náà máa gbọ́. Àmọ́ ṣe rí àìfẹ́ sọ òótọ́ ọ̀rọ̀, àìfẹ́ sọ òótọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ èèyàn, ìyẹn ò ní kẹ́ máa sọ òótọ́ ọ̀rọ̀ fún. Ìmáa sọ òótọ́ fún gan ni ẹ̀ ń jápẹ́ nífẹ̀ẹ́ rẹ̀. Àmọ́ ẹ̀yìn kan bẹ́ẹ̀ bá rí ìgbélára ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, ìgbẹ́ lẹ́yìn bí ẹ̀yìn bàtà rẹ̀ tó yẹ kẹ́ ẹ sọ fún, ẹ ní sọ fún. Ẹ bá sọ, ẹ bá ní à ẹ ẹ ìgbẹ́ nù níbi aṣọ rẹ fa tó bá yọ sẹ́rí rí ẹ̀sìn yóò mọ láàárín ẹ̀yin àti ẹnìkan tó pé yóò yọ. Àmọ́ ẹ sọ fún pé ah, èyí ní sọ fún, tó bá gbé ìgbẹ́ yẹn dé àárín àwọn èrò, yóò padà ṣẹ̀sín. Àmọ́ ẹ fẹ́ kó ṣẹ̀sín, ẹ yọ ìgbẹ́ ń kúrò lára rẹ̀ nígbà tẹ́jọ́ wà pé ẹ sà, ìgbẹ́ ń bẹ́ẹ̀ yín sà o. Ẹ nífẹ̀ẹ́ rẹ̀ nu, ẹ nífẹ̀ẹ́ èèyàn. Ọba àlù téèyàn ti jẹ ìmáàmù wọn ọ̀dọ́ rẹ̀, ìtẹ́ẹ̀dì kẹ́ ẹ wá bá kẹ́ ẹ bá wá ọ̀nà tí ọba yóò fi yọ́nú, ẹ tó wá ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sọ́ba àlù yẹn. Sẹ́ẹ̀rí pé ẹ ya wèrè gan? Ṣé wá nífẹ̀ẹ́ ìmáàmù yẹn nìyẹn? Tábà wá jáde, gbogbo ọ̀nà tí gbogbo wa ń gbà ń sọ Ògbómọ̀ṣọ́ lásán yìí, ọ̀rọ̀ kò lè dání, ó lè yàtọ̀ síra wọn. Èmi tún jáde jáde pé dáná ẹ̀yẹ ká tún fún yín ní kóòdù. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́lẹ̀ wọn tó lẹ́fẹ̀ẹ́ kọ́rọ̀ parí ni? Ṣé àwa yìí náà tábà bá fẹ́ wo bẹ́ẹ̀ bá fẹ́ wo dédé níta ń rí papẹ́ àkíní kan, á ní pé kọ́ máa lọ bẹ́ẹ̀ ni. Yes now, kátó wá ní èmi àròsọ́fí, èmi ò rárá, èmi ò sí ní di pé kékeré kan mọ ìlú bàbá mi ni ìmọ̀ àgbàdua kọ́mọ níbi tí ń rìn o. Ká délé kí a lọ bá ìmáàmù ìlú pé adé akó wẹ́kọ̀mù wa níta fẹ́ nù, ká lọ bá kábíyèsí kó wẹ́kọ̀mù wa, kájọṣepọ̀ níta fẹ́ nù, ká lè rìn bó ti wù wá níta fẹ́ nìyẹn. Àmẹ́yìn nǹkan tẹ́ yìí sọmọ ìlú yìí, ẹ sì ń ba ìlú onílùú jẹ́, tẹ́ ẹ sì nílùú bàbá yín náà. Mọ́mọ́ tọ́líà, ẹgbẹ́ wò síra wọn, àwọn ni wọ́n nífẹ̀ẹ́ yín, àwọn ni wọ́n hate yín. Sáwọn tí wọ́n ń bà á jẹun, tí wọ́n ń bú kábíyèsí torí yín ni wọ́n nífẹ̀ẹ́ yín. Wàláì tàláì, tí kábíyèsí bá ní kẹ́ máa dá tí ń ṣe, tí ó bàbá yín ṣe, ìmáàmù tọ́líà, ẹ̀ kú oríire o. Tẹ́ ẹ bá ń ṣe tí lọ́tọ̀, tẹ́gbẹ́ mùsùlùmí ni ọ̀gẹ́ni kan tí ọba àlù yín tẹ́ ẹ ti jẹ ìmáàmù tí ò bá kó ẹ̀ńdọ́ọ̀sì kẹjọ máa ṣe, bó jẹ́ pé Kìrìsìtẹ́nì ni wọ́n tó, ẹ̀ kú oríire sà. Ẹ má wo tàwọn tí wọ́n ń ṣe ẹ̀ ń dàlúrú yẹn, àwọn tí wọ́n ń sọ pé ìmáàmù tán tán hẹ́lì yín yẹn o. Nísìnyí bẹ́nu àwọn kan lára àwọn tí wọ́n nífẹ̀ẹ́ yín, àwọn kan káwọn kan sáré kọ́ bọ́ ti forí jì yín. Ẹnu wá gbà, àwọn kan sáré kọ́ bọ́ forí jì yín, àwọn tó nífẹ̀ẹ́ yín nù, àwọn tí wọ́n ń sáré pé ọ̀rọ̀ yóò tiẹ̀ yanjú kọ́ bọ́ forí jì yín. Sáré àwọn tí wọ́n ń bú ọba yẹn, àwọn ni wọ́n kó bá yín jù, wọ́n kó bá ọ̀rọ̀. Wọ́n kó bá ọ̀rọ̀. Ṣé èyí nísìn tó jáde nísìn tí ń wòròwòrò yìí nísìn sọ̀rọ̀ ní sọ̀n bàbá yẹn, gbogbo tí wọ́n ń ṣe nínú ìlú wọn ò kọ́lùkọ mùsùlùmí sí, arúkọ Kìrìsìtẹ́nì sí. Gbogbo tí wọ́n ń ṣe, wọ́n fi ń wá ìlọsíwájú gbogbo tí ń jọmọ Ògbómọ̀ṣọ́ yẹn yẹn. Níjọ́ tí wọ́n ń ṣe kankan, gbogbo tí wọ́n ti ń ṣe látijọ́ ìyẹn, wọ́n ń ṣe nǹkan láàfin ni. Ṣé ẹ gbọ́ pé Kìrìsìtẹ́nì kan ní lọ́bẹ̀ ni? Bí mùsùlùmí bá lù Aláàfin, tí bàbá ń dá Ọlọ́run lọ́wọ́, tí pásítọ̀ bá wọlé, bàbá ò lè jáde pé mò ń dáhùn yẹn lóun lọ́wọ́. Bàbá fàyè gba mùsùlùmí láàfin gan nípa pé kẹ́ má sọ fún wọn pé á torí pé wọ́n jẹ́ pásítọ̀. Bàbá dẹ̀ sọ fún yín pé lóòótọ́ káwọn tó jọba, àlùfáà làwọn, àfáà àjọ làwọn, wọ́n dẹ̀ rìtáyà lórí ẹ̀. Bàbá ní báyìí àwọn ti sáàfù jọ tán báyìí, àwọn sáàfù ìlú làwọn sáàfù, àti mùsùlùmí ìlú àti Kìrìsìtẹ́nì oníṣẹ̀ṣe, àwọn lọ ba lórí kó wá. Kí lè tún wá fẹ́ kó bá yẹn tó sọ, kí lè kó ṣe? Àmọ́ à ń júwe òtò tó kò ṣeé wí lẹ́jọ́, ìjà lára ọ̀tán bọ̀rọ̀ òun lọ́rọ̀ gbogbo yín. Tọ́wá wù yín ìbẹ́ nífẹ̀ẹ́ ìmáàmù ni, ẹ kọ̀ntínú, ẹ máa bú ọba lọ, káwá wo bí tẹ́fẹ́ gbégbà, ẹ máa fọ̀rọ̀ ránṣẹ́ sọ́ba. Ní ijó lẹ́sí di kí mọ̀mù tọ́lá jáde kóhun tó bú ọba mọ́. Ìmáàmù tọ́lá fúnra rẹ̀ ní ijó lẹ́sí di kí wọ́n jáde kán bú ọba. Wọ́n ti lẹ́yìn lẹ́sìn, àwọn gan ti mọ̀ pé àwọn ti ṣe àṣìṣe, ṣùgbọ́n nígbà ó jẹ́ pé àṣìṣe yẹn náà, àwa tá a jẹ́ followers lájẹ́ kí gbogbo escalate.
Àwa òun náà lájẹ́ kí ọ̀rọ̀ yẹn ó ṣe kí ni kó yanjú nígbà tá a bá tó mọ gbèjà, àbá tó mọ fẹ́ wọn nífẹ̀ẹ́ afọ́jú mọ́, nígbà tá a bá tó ń sọ ọ̀rọ̀ níbi tó yẹ kọ́rọ̀ wà, tó yẹ kẹ́ ẹ jáde gbogbo yín pátá, kẹ́ bá bá ìmọ̀mù bu kẹ́ kábíyèsí sọ̀hún. Irú mufti yẹn káwọn ní à mufti ìwé nǹkan ní àbá kábíyèsí Islam ó ṣe àríbáhùn, ẹ foríjì wọ ọmọdé ló ṣe wá kí gbogbo yín máa bẹ ọba báhùn, kí wọn ní kò ní yanjú. Ayé ọ̀pọ̀lọpọ̀ bú ọba pé gbogbo mùsùlùmí ayé ní bẹ̀yìn, wọ́n bù wọn náà pé wọ́n ń bẹ̀yìn ọba ẹgbọ́, àmọ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ̀ tó máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí kábíyèsí a fún ọba lọ́jọ́ 7. Bàbá kan ní sọ pé nílùú kan bẹ́ẹ̀ ní sọ pé ọba ìran ọba lè mọ́ jọba mọ́, ẹ̀fẹ́ kọ́ lọ́wọ́ yanjú náà nù. 100% nínú ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ ìmáàmù Tọ́líà, 80% nínú yín alábòsí ni yín, ẹ̀ ní ọ̀tá ìmáàmù Tọ́líà gan ni yín. Kọ́dà kí ìmáàmù Tọ́líà wà lórí ráìtì, lórí ráìtì lọ́wà pẹ̀lú ọba àlú, ẹ̀ ní láyé ẹ̀ bá máa bá wa ìmáàmù Tọ́líà bú ọba àlú ẹ̀ tẹ́ bá fẹ́ kó relevance nílùú yẹn. Ìmáàmù Tọ́líà ayé lè gba sí mọ́tò tọ̀ kí gbogbo yẹn gba sí ìmáàmù Tọ́líà, ṣùgbọ́n lé ìlú bá bẹ èèyàn tíyàn tí wá ń ṣe nǹkan, ọba àlú èèyàn mọ́ àgbà tèèyàn, gbogbo ìtìyàn ní ta yẹn kò gbogbo ra wúlò, gbogbo ibi gbogbo yìí ta náà yẹn kò wálé ni. Níta ń sọ fún yín nìyẹn náà, òótọ́ tó korò nìyẹn. Ẹ̀bẹ̀ táwa ń bá ìmáàmù Tọ́líà bẹ lọ́run nìyẹn. Àwọn ègbàdúrà kéèyàn kọ́ jábọ́ fa. Ṣé ìmáàmù Tọ́líà bá kóró ibà bá wá yọ ìmáàmù Tọ́líà lónìí, ṣé mi ní ní débẹ̀ ni? Ṣé mi ní jẹ mọ́mù ni? Mi kọ́ ní jẹ́ kí á ń tèmi. Ìjẹ́ ìmáàmù wọn ò dí tèmi lọ́wọ́. Ìkú òun bẹ́ẹ̀ wọn gan ò bá ta kò bá yé mi jẹ́, kò bá gbèsè ayé mi mọ̀nà. Bí wọ́n ti wà ń bẹ̀ yẹn o, bí ò ti bà gbèsè ayé mi tí ò dí tèmi lọ́wọ́, tí ò ní mọ̀ ṣe tèmi, ìbí àwọn ìmáàmù kan lọ jẹ́ ń bẹ̀ lánàá tí wọ́n ti kú. Nígbà tí wọ́n bẹ́ ń bẹ̀, kí ni affect tó fún wa? Táàfù wa ní bẹ́ẹ̀ tó wà ń bẹ́ẹ̀ náà bá jáwọ́ kú o, yóò affect wa lọ́nà wo? Àmọ́ ẹ fẹ́ ká máa parọ́, àti lè parọ́. Àná Muhammad tó jẹ́ ẹni tí ó jẹ́ bàbá gbogbo wa gan. Ṣe ẹ believe pé gbogbo Muhammad bó ṣe kú Mọ́kà tó lọ sí Mọ̀dínà yẹn, ṣe ẹ bẹ́ẹ̀ ànábì náà fẹ́ kú ni? Nígbà ogun pọ̀ ni, òtún kú ọ̀gán Ọlọ́run ní kó kú o. Ọlọ́run wa ànábì máa lọ, yóò tún wá lọ náà. Ọlọ́run ò pé ti Muhammad kò ní kọjọ́ mọ́ àlè náà, ó tún ní kọ́mọ́tò lè yà ìlú yìí rẹ̀ tó wá lọ ní Mọ̀dínà. A sì gbọ́ pé àná Muhammad gan, àwọn àfa wa sọ fáwa, ọba wọ̀ kò ní rọ ni, àfa àtàwé rọ, àfa wa lọ sọ fún wa wípé ìjọ tí wọ́n nínú àná Muhammad bàjẹ́ jù, òun jọ́ Ọlọ́run ní ká ànábì ó kúrò ní Mọ́kà, ìlú bàbá rẹ̀. Gbogbo ibi tí gbogbo látìyàn bá ní, gbogbo tí yàn bá jẹ́ láyé, ìlú tó ti bí yàn ó ṣe kókó. Wọ́n ní mọ̀mọ́ tọ́lé ẹ̀sùn Ògbómọ̀ṣọ́, ẹ̀yìn kan náà Ògbómọ̀ṣọ́ ni wọ́n, ṣùgbọ́n ẹ̀ jẹ́ ká yóò kún orí tẹ́ ẹ sọ pé lóòótọ́ Ògbómọ̀ṣọ́ ni wọ́n, kẹ́rí pé lóòótọ́ kẹ́rí pé bó ti rí náà nìyẹn. Kálẹ̀ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni ẹ níbi lè pé kéèyàn ọjọ́ ìlú kan kó wọn àtọ́ba àlú ẹ̀ ọmọ ní kọ́mọ ní mùsùlùmí láti kẹ́ tó máa bú ọba àlú yẹn. Ẹ̀ ń sọ fún wa pé ní tí wọ́n ń tẹ́ sọ ò rí bẹ́ẹ̀ nìyẹn. Tó bá rí bẹ́ẹ̀, kọ́lẹ̀ jẹ́ àgbàgbé pé ọba ṣe kìnìkan kìnìkan, ẹ ní gbàdúrà kéèyàn ọjọ́ mọ ẹ ní òpin bá ọmọ ìlú ẹ ní kẹwàá ní kìlú rẹ̀ ó bàjẹ́ lérí rẹ̀. Sẹ́yìn tẹ́ ní ọmọ ìlú ìmọ̀ Tọ́líà Ògbómọ̀ṣọ́ ni wọ́n, sẹ́gbẹ́ ẹ fẹ́ pé kìlú wọn kó bàjẹ́ lórí wọn ni? Àbí àwọn náà fẹ́ kìlú àwọn ọmọ tòrò ó bàjẹ́ lu wọn nítòótọ́. Èèyàn gbàdúrà kìlú rẹ̀ nísìn, ìlú já pé lọ́dọ̀ ìmáàmù yìí, ọmọ ọ̀gbọ́n ti bàbá mọ́, ọmọ ń ṣe tiẹ̀ lọ́tọ̀, bàbá ń ṣe tiẹ̀ lọ́tọ̀, sọ yẹ kí inú olórí ó dùn. Ẹ ìlú tí mùsùlùmí ṣe kí ni tí ń ṣe lọ́tọ̀, ìlú mùsùlùmí la pín sí méjì sí mẹ́ta, mẹ́ta la pín sí. Àwọn kan wọn ò ṣe ti ọba, wọn ò ṣe, àwọn dúró neutral ni, mùsùlùmí kan làwọn yùn. Àwọn kan nítọ̀ tọ́wọ́ láṣẹ, àwọn kan nítọ̀ tìmọ́ọ̀mù láṣẹ. Sọ yẹ kó wá rí bẹ́ẹ̀, tó wá rí bẹ́ẹ̀ náà pé máa ń wá bẹ́ẹ̀, ṣé bí ó yẹ kí sọ yẹ kínú lórí ó máa dùn, orí olórí ẹ̀sìn bẹ́ẹ̀ sọ yẹ kó máa dùn. Tẹ́yìn tẹ́lẹ̀ sọpọ́sì wọn tọ́lé àtẹ̀ ronú, àmọ́ àwọn tọ́lọ́ ni wọ́n ní làákàyè ní wọn bá nu yín fa. Àwọn táwọn náà làákàyè náà tó sọpọ́sì wọn tọ́lé àyè tí wọ́n gbọ́ fásitì pé ah, nínú àwọn tó ń sọpọ́sì wọn tọ́lé àpè méjọ kan, mo ní ẹ wo ọ̀rọ̀ yìí kò le, ọ̀rọ̀ yàrá kan wá bí wọ́n ti wí náà, ẹ kò fi gbogbo ara kan wá, gbogbo ara tó gbé ìrìnlẹ̀ sọ̀tún lẹ́yà nísìn. Dálé bàbá mi gan sí gbogbo ara, gbogbo ara mọ̀ tán lé bàbá mi ni ìfẹ́ ló mọ̀ mọ̀ nbẹ̀ nítorí àmọ́ ìtàn ọ̀rọ̀ ìlú kan wá, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ó kàn wá, ọ̀rọ̀ ọba wa kàn wá. Ní ìmọ̀ bó ti fẹ́ jẹ́, bó ti fẹ́ tó nínú ayé tó mọ̀ wá rán fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àpèrè sọ̀hún yẹn tó wà ní ká wòran nígbà tí wọn ò ṣe mí.
Ká ní pé àwa náà gbé kinní kan ni níjọ́ tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ọwọ́ ni máa ń gbé fóònù sí, ọwọ́ ni kẹ́ ẹ lè mọ̀ pé Olúwa káwa lá. Nísìnyí mò ń gbé sórí kinní kan nísìnyí, mò ń gbé sórí ẹ̀ nísìnyí báyìí nísìnyí, ṣé mo rà á ni? Ìyìn rà á, kí mo lọ rà á? Ṣé ya mo dìídì lọ rà pé mo fẹ́ máa sọ̀rọ̀? No, ọ̀rọ̀ Olúwa ló bá wa o. Tó bá wù yín kẹ́ ẹ gbọ́, àmọ́ èmi mọ̀ fún yín, mo mọ̀ kíní kan lẹ́ lọ mọ̀. Ìmáàmù Tọ́líà ò lè wí ní kábíyèsí nínú Ògbómọ̀ṣọ́. Ìṣẹ́dá tí mọ̀mù Tọ́líà ó gbà, ẹ̀yin tẹ́jẹ́ followers wọn, kẹ́ ẹ gbá ọ̀nà kí mọ̀mù yẹn gbà lẹ́rọ̀, kí wọ́n yanjú ẹ̀ lẹ́rọ̀. Kọ́lá ẹ láwọn ò lè yanjú ọ̀rọ̀ yẹn mọ́, ẹ gbàgbé ẹ̀. Ẹnìkan tó sọ fáàtì lẹ́ẹ̀kan, wọ́n fẹ́ kọ́ yanjú káyílára kan gbé ìmọ̀mù lọ kóòtù. Èmi ọ̀yàn ọ̀kan mi. Ká ní pé lóòótọ́ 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 gbogbo àwọn ayélujára ló gbà pé ọmọ inú ilé àwọn ni ìmáàmù Tọ́líà ni, yóò tún máa jẹ́ àbùkù fún wọn pé inú ilé wọn náà láti ẹni tó gbé ọba lọ kóòtù. Àbẹ̀rù bí ayélujára náà ni wọ́n dùn nísìnyí bí ó kọ́ wọn ti escalate káwọn ayélujára sábà bí wọn ló ní jẹ́ kí lórí bí ti ń rí, inú wọn lè dùn náà náà fi dákẹ́. Ọlọ́run sàmọ́lẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní fi wálẹ̀. Mi ì fẹ́ pẹ́ pọ̀, wàláhì mi ì fẹ́ pẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n fásitì tó wà níbi ọ̀rọ̀ yẹn òun láti gbọ́ yẹn. Gbogbo ìtọ́rọ̀ ní kẹ́rì bí kọ́lé, ẹ̀yin tá àrí gbígbé kọ́ọ̀lù yẹn má bínú, àfọlọ́n tànàbí má bẹ̀yìn, ẹ má bínú. Ẹ̀yin tá àrí gbígbé kọ́ọ̀lù yẹn tó fẹ́ pè wọlé, ẹ̀yin tá àrí gbígbé wọlé, ẹ ṣeun, kò ní bàjẹ́. Ẹ̀yin tẹ́ bá dá sétò right up ni, ẹ̀yin tẹ́ bá wa share rẹ̀ ni, kò ní bàjẹ́ fún yín. Bàbá wa Reverend Dr. O Samson Ológundé, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín, ìjọ yín ò ní bàjẹ́, kò ní dàrú, kò ní tú. Ọlọ́run gbé lékè, yóò gbé lékè, yóò gbé lékè, yóò gbé lékè, yóò gbé lékè. Ẹ gbọ́ bàbá, ẹ máa ṣiṣẹ́ Ọlọ́run bá ti lọ, ẹ máa bẹ lọ́wọ́ bàbá kábíyèsí ọba Ghandi. Ẹ bá ti ń gbàdúrà ní ṣọ́ọ̀ṣì yín, ẹ bá wa ṣàdúrà fún bàbá Ghandi ọba Afọlábí, kọ́lọ́run kó fi Ògbómọ̀ṣọ́ láyàbalẹ̀ fún bàbá. Mo tó kí wàhálẹ̀ kan sí pé gbogbo pátá a kú múra Cradle Carnival tí ó bẹ̀rẹ̀ ní on the 18, a sì ní 18, 19, 20, 21, 22, tí ó parí síjọ́ Monday la máa ń parí ẹ̀. Gbogbo yín pátá tẹ́ ń bọ̀ wá lé sí carnival tó ń bá fi ṣọ́ ẹ̀ṣọ́ yín o. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti òkè òkun, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti ìsàlẹ̀ òkun, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti ẹ̀gbẹ́ òkun, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti àárín òkun, gbogbo ayé l'Ògbómọ̀ṣọ́ tí ń bọ̀ wá sí carnival, ẹ tẹ́ ń kó sí àbọ̀ wá. Ọlọ́run o, Ọlọ́run bá fi ṣọ́ ẹ̀ṣọ́ kó wa yín, yóò sì dáàbò ẹ̀bùn yín. Àwa tá a kú láti ibi náà, tá a wà ń tòsí ilé, Ọlọ́run kó fi ṣọ́ ẹ̀ṣọ́ àwa náà. Mọ́lọ́ má jẹ́ arógun l'Ógbómọ̀ṣọ́, má jẹ́ arọ́tẹ̀, má jẹ́ àrí wàhálà. Carnival yìí gbogbo wa pátápátá la pé o. Má wò pé ìmáàmù lèmi o, rárá o, everybody ní ọmọ ìlú gbogbo wa, wọ́n pè é ọmọ ìlú ní ẹ tẹ́ ẹ sọ ọmọ àlè. Carnival wọn ò léèyàn, wọn ò sì lẹ́ kí ní wọ́n rí pé àwọn eléyìí ni wọ́n wá o. Kò sẹ́ni tí ò lè wá carnival o, kò sẹ́ni tí ò lè wá o. Ẹ dákun, gbogbo wa láti rásọ, Ọlọ́run bọ̀ àṣírí. Tẹ́ ẹ ti rán aṣọ yín, aṣọ òfì àǹkárá, ìwọ tẹ́mi ọba ti gbé òfì àǹkárá ń bẹ ní ààfin. Àwọn náà ti pín àǹkárá lórí ètò wa dáadáa, àti pín àǹkárá fáwọn tá a pín fún. Ọlọ́run kò mọ àwọn tó ṣe sábà bí àǹkárá tá a pín, àwọn ìyàwó ẹbí ìyá wa, àwọn ẹbí ìyá wa Fẹ̀yìntọ́lá olórí ike ní ìsàlẹ̀ àfọ̀n, àwọn àti bàbá wa Síkayọlá ní ìlú ọba lọ́hùn, àwọn ní sábà bí àǹkárá tá a pín. Ọlọ́run máa ń tú àṣírí wọn. Gbogbo àwọn ìyá wa tí wọ́n sọpọ́ọ̀tì wa lábẹ́lẹ̀, ìyá wa Mrs Margaret Odùsọ́lá, ìyá dáadáa, àwọn yẹn ò kì í pè, ọkàn máa ń rí ní ẹ̀gbọ́. Ọlọ́run kò ní jẹ́ ọ̀tán lọ́wọ́ yín. Wọ́n ti ń ṣàdúrà fún wa ni wọ́n ń bẹ lọ́hùn. Bàbá mi, my special adviser, Mr Abel Adéwálé, Mr Adéwálé Abel, bàbá dáadáa, Ọlọ́run bá mi kò ní bàjẹ́ fún yín, yóò máa dà sílẹ̀ níbi lọ́dọ̀ Ọlọ́run. Mr bàbá wa àfáà wa Kamaldeen Kindi, ìjọba bàjẹ́ gbogbo ẹ̀yin àyè mọ̀lẹ́gbọ̀mọ̀ṣọ́, kò ní bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run bá wa ṣe tí ó bí ó ṣe kíni, tí ó rí bá a ti ṣe fẹ́, tí ó rí bá a ṣe fẹ́. Kúrẹ́dì fọ́tò náà ní kí n kí bàbá wa Ológundé, wọ́n ní kí n ṣàdúrà fún wọn o. Kò ní bàjẹ́. Pásítọ̀ àti ìyá wa májẹ̀ ìyá wa ẹ̀rí ìyá wa yẹn àti pásítọ̀ yẹn, mo ti jẹ́ àfa yìí ló kàn fáàmù pé Ọlọ́run ọ̀ràn wọn ń ṣẹ́. Ohun tẹ́ẹ̀fì mọ̀ pé ọlọ́bọ̀lọ́run bá ràn yẹn ń ṣẹ́ ni pé bàbá yẹn sọ̀rọ̀ kan. Mo fẹ́ parí ètò nìyẹn o. Mr Samson Ológundé sọ̀rọ̀ kan, wọ́n ní nígbà táwọn dé station, àwọn ọlọ́pàá wá ní pé ṣé káwọn ó kó àwọn àmọ̀tẹ́kùn, wọ́n ti kó wọn jọ, kí wọ́n lọ bòǹdé bá di inú igbó tí wọ́n ní Báyọ̀ tí ó jíra rẹ̀ gbé tí ń pè. Wọ́n ní àwọn wá ń pe màmá Ológundé, ìyá Ológundé, pé tó màmá ẹ fi ẹ̀mí sọ́nà, ṣé káwọn lọ? Wọ́n ní pásítọ̀ kan ní kí wọ́n lọ. Ìyá àwọn wá sọ fún wọn pé kán má lọ, kí wọ́n fún àwọn di ọ̀la.
Ẹ wo ẹ̀mí Ọlọ́run, ẹ máa ní ẹ lọ, kò sí ẹni tí Ọlọ́run kì í bá sọ̀rọ̀. Kò sí pátá pé èèyàn já àfa, kí lọ́kọ́ Ọlọ́run? Èèyàn lè já àfa àkọ́ máa rí nǹkan kan. Kò sẹ́ni tọ́lọ́run lè bá sọ̀rọ̀. Ní máa ń ṣe wá nìyẹn. Àwa ti nígbàgbọ́ nípa pé àwa mùsùlùmí nìkan la lọ́lọ́run. Ní ti ń ṣe wá nù, a gbà pé àwọn nǹkan náà lẹ́sìn mi náà tún àwọn náà Ọlọ́run bá kò sí, Ọlọ́run bá ò sí, kò sí. Ìyá ológun, àwọn ìyá ológun dé ní májẹ̀mú Olúwa ní Òkè Òwòdé náà. Wọ́n wá ní kí ìyá yẹn wá ní kí wọ́n wá pé pásítọ̀ pé ọ̀yá ẹ fún ọ dọ̀la. Nígbà tí èdè ọ̀la yẹn náà ni ọkùnrin Báyọ̀ ti fẹsẹ̀ ara rìn tó nítọ̀ àwọn ti rí Báyọ̀ sẹ́yìn iṣẹ́ mi. Ọlọ́run níjọ́ bàjẹ́ o, Ọlọ́run níjọ́ bàjẹ́ o. Ọlọ́run sì ní borúkọ yín jẹ́. Ẹ sì má borúkọ ìjọ oníjọ jẹ́ o, ẹ má borúkọ wọn jẹ́ o. Àbí kílẹ̀ ń borúkọ wọn jẹ́ fún sáwọn ni wọ́n ní kí Báyọ̀ sá lọ ni. A tún wá rí ìjọ bàbá yìí ní wọ́n ní pé chọ́ọ̀chì mi ni wọ́n ní ẹ lọ yanjú ẹni. Àwọn náà tún wá ń dá owó wọn láwọn sáré, wọ́n ti wá sáré rí 4 500,000 torí ọmọ ìjọ wọn kò sì sínú àwọn ọ̀sàfà ẹ́ táwa àfa náà lè ṣe bẹ́ẹ̀, torí a máa bú wọn nísìn, àbí àmọ́ bàbá àwọn àtàtún kí wọn nísìn, a máa bú wọn pé àfa ń kí pásítọ̀. Rárá rárá, ń ṣe ní kí wọn. Bàbá Salami Ìdòwú wọ́n ní pásítọ̀ àmàmá májẹ̀mú always pray for Ọba Ghandi and entire Ògbómọ̀ṣọ́, àdúrà wa yóò gbà lórúkọ Jésù. Ẹ gbọ́, bàbá wa yìí, wọ́n ní bàbá wa àti ìyá wa májẹ̀mú, wọ́n ní ẹ máa ṣàdúrà fún wọ́n ní kẹ́ máa ṣàdúrà fún Ọba Ghandi àti Ògbómọ̀ṣọ́ generally, yí pé Ọlọ́run kó wa tẹ̀gbọ́n síwájú. Kánífà wa on the 18, Ọlọ́run ìjọba yẹn náà bá wa ṣe ìdí ìrasọ o, ìdí ìrasọ àwọn olóògùn ọlọ́wàjọ ṣe ni ó lè jọba jẹ tọ́ a tún máa.